Ayé, ayé òkun, ayé, ayé òkun, àdìtú, àdìtú lọ̀rọ̀ ayé. Ibi ayé lọ kò yé mi, ìjì ń jà, afẹ́fẹ́ ń fẹ́. Àdìtú, àdìtú lọ̀rọ̀ ayé ló jẹ́ o, lọ̀rọ̀ ayé láyé jẹ́ o, àdìtú lé lọ̀rọ̀ ayé. Èdùmàrè dákun ṣọ́ mi.
Ìfẹ́ mi o, abọ́mẹ́pọ̀n rẹ̀ mi o, máa káàbọ̀ sílé ẹ̀sán. Ọmọ olùkọ́sọ àtọ ọmọ olùsọ́lá ọmọ mẹ̀mú mẹ̀mú ọmọ rẹ̀ gbẹ́nu gbogbo bẹ́ẹ̀rẹ̀ ọ̀nà rẹ̀ gbẹ́nu ọ̀nà kò bẹ́ẹ̀rẹ̀ níbẹ̀nu gbogbo dání ọ̀dání kéke. Ẹ̀pà ẹ̀pà ló lẹja, ẹ̀pà ló lẹja, ẹ̀pà ló lẹja, ẹ̀pà ló lẹja wá wá. Ẹ ìfẹ́, mo ti fẹ́ràn rẹ̀ jù sórí ti mọ̀rọ̀ kan sórí ibi ìfẹ́ ò máa rẹwà o, ó ti rẹwà pọ̀ jù sórí ẹyẹ ọ̀kìn bó ń ṣe rẹwà láàrin àwọn ẹgbẹ́ ẹlẹ́yẹ rẹ̀ jù òun rí wọ ìfẹ́ rẹ̀ jẹ́ sọ́fọ̀ dédé obìnrin rẹ̀ mẹ́ta bá wa wọ́n fà ìbọn ni. Owó o ti beautiful jù, o ti yẹ kiri o rẹwà jù, wàláì tàláì wàláì tó dàbí Tasty Fried Chicken, tó dàbí My Velosh, tó dàbí Emperor, o ti wà too nice.
Ẹ̀sán.
Ó dà ẹ ibẹ̀ tó mọ̀rọ̀ kan, tó mọ̀rọ̀ kan sórí kí n bá fẹ́ ah báyìí bá ń jáyé kí bàbá mi jẹ́ kí n bá fẹ́ mímọ̀ ọ̀run èlé ṣẹlẹ̀ o, mímọ̀ ọ̀run èlé ṣẹlẹ̀. Ìfẹ́, mo ti love ẹ jù. You are the love of my heart.
Kí ni? Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ tó bá fẹ́. Ẹ̀sán, ṣó mọ̀ pé ó wù èmi náà láti fẹ́ ẹ, àmọ́ èmi ò kì í ṣe Ọlọ́run. Mo mọ̀ pé Ọlọ́run làṣẹ wà, àmọ́ tọ́lọ́run bá ti sọ pé ó máa ṣẹlẹ̀ náà ló máa ṣẹlẹ̀. Tọ́lọ́run bá sọ pé máa fẹ́, máa fẹ́.
O tún padà sí èyí ìfẹ́, o tún padà sí orí Elédùmarè. Òun lọ́ba àjìkì, òun lọ́ba àjìkẹ́, òun lọ́ba rè jẹ́ sọ́fọ̀, ọba rè dání ké dání, ọba rè jẹ́ sọ́fọ̀ ọmọ ẹni ké mọ̀ ẹ̀yìn ńlá o. Sórí jẹ́ nítorí ọkùnrin inú ìbà yẹ màjẹ́ kó yẹ nínú àbáfẹ́ ni ẹni pé ọ ẹnu ẹnu rà fún ṣékiri rà fún kọ́ méje ẹnu mi mú bá mi sọ́fọ̀.
Èdè yìí náà ni, èdè yìí náà ni.
Ètò ìfẹ́ rẹ̀ ń ha kó gbọ́ sọ́fọ̀ bọ́dà mi lóńdó kẹ̀tìkì yẹn, bọ́dà mi Yẹmi my lover, ó ní ìfẹ́ olólùfẹ́ jọ̀wọ́ má fi mí lẹ̀ o, fi mí lẹ̀ o, fi mí lẹ̀ o. Ìwọ ń jọmọ àbíjà Ọlọ́run.
Lérí bá ẹ òkun ní ṣe kíá, ó mọ̀ síbẹ̀ ní pé ìyá obìnrin ló kọ́ jẹ́ láyé tó wá sáàsù sì kíá yóò ti dúró náà rí ó ní wọ́n sìn ọ́ náà yẹ kó lè dé.
Ayọ̀.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ làkọjá òfin o, olólùfẹ́ fẹ́ràn mi láì ṣẹ̀tàn. Ìlú dà ìwà ti rí ẹ máa ìwà kẹ́ máa yí ẹ máa ń wá tẹ́lẹ̀ kẹ́ àwọn ènìyàn kan máa wá èèyàn lè rí ẹ kí ni rẹ̀ wọ́n dùn àrídùnnú ní Ọlọ́run ní sẹ́lá àríbánú yẹ ìbéèrè O ṣe kà sí nǹkan.
Kò sí nǹkan.
Torí pé ìfẹ́ lọ́dẹ atẹ́lá ẹ̀kẹ́lẹ́.
Tó bá ti tàn mí tán, kò jẹ́ kí n mọ̀.
Ngbà yìí sinwin ìmọ̀ tán rẹ̀ bí bá tán lọ́la kí n kú lé mi. Ìfẹ́ ọ̀dà pọ̀, Ọlọ́run ló ní kí ọ̀rẹ́ mi ọkọ̀ ní dáa kéèyàn mọ bọ́ rẹ̀ ọ̀rẹ́ mi yẹ kó yẹ ibi tí ń sọ dé.
Kí ló dé tó wàá tẹ̀lé ọ̀rẹ́ rẹ̀ wá?
Ẹ kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Ẹ wo mọ̀jẹ̀ ń tàn ọ wà lórí ẹ ńgbà ń bá tẹ̀lé ẹ̀sán dọ́dọ̀ rẹ̀ tí wàá tí rẹ̀ ń ṣe ẹ̀yìn kí lè mọ̀ pé lọ́fin yú tẹ̀ ń sọ̀rọ̀ ayé jẹ́ ń mọ̀ pa mí lẹ́kùn nú. Wọ́n á bẹ olú ọmọ wa bẹ̀yẹn kan tí wọ́n á máa fojú kásá jẹun tó lábẹ́ igi òrombó bí kì í mọ́ ọlọ́mọgi. Wọ́n kéèyàn wáyé asán ni ó máa ń dùn mí.
Ọ̀rẹ́ rẹ ti yé mi. Ó dáa náà ń gbà náà, màá bẹ́ẹ̀ wá ọ̀rẹ́ mi kan.
Ọba wa kan. Ó dá mi lójú pọ́rọ̀ mi ti dayọ̀ o. Rárá, ó dá mi lójú pọ́rọ̀ mi ti. Èmi nìkan tán.
Kí ló dé, ajá bù ọ̀jẹ̀ ni?
Irọ́, ewúrẹ́ ló ṣe ń dé lẹ́nu ṣé pé padà láya. Ní ìtọ́fẹ́ orí tó fẹ́ ṣe fún mi yìí, èyí gbọ́dọ̀ sí rẹ̀ kí ní èèyàn mọ́ dùn. Àmọ́ bó ló ti á jẹ́ ìwọ nìkan lọ ń dábọ̀ ní ẹ̀sán rà.
Wọ́n ti kúrò lọ́dọ̀ tèmi o.
Mo ló lọ.
Ó lóun ò lè dúró dè mọ́, ti lọ.
Ẹ̀sán lọ.
Ó padà wá. Wo fi ń lẹ̀ Ayọ̀ jàre.
Ẹ̀sán lọ. Wàhálà, ẹ̀sán ò lè dé láyọ̀. Ẹ̀sán ló Fèmí lẹ̀ bí.
Eléri eléri fún wọn.
Ọmọ àlè ara rẹ ni ọ. Ẹni bí ó sì gbọ́n bímọ torí pé lérí ibú ni ọ. Ìwọ sáì mi inú ọ̀rọ̀ ní dọ́dí ọ. Ìwọ ọwọ́ wa gbọ̀nà lé lọ. Ọ̀fẹ́ mi lẹ̀.
Àjọ pàdé ìpadà ìpadà níbẹ̀. Ṣé mo sọ fọ kó lólùfẹ́ méjì bá ti ríra wọn? Ṣé mo sọ fọ ṣé ojú má ṣe dédé? Ìfẹ́ rẹ̀ jẹ́ sọ fọ inú mi tẹ̀ kọ̀kọ́ dùn, yóò bẹ̀rẹ̀ sí lọ fún mi kó bẹ̀rẹ̀ sí ṣe dédé náà. Ìfẹ́.
Ìyẹn lọ sọ de yẹ bàkà. Nbí wọn ìwọ wọn dágbére fún pé wọn lọ lé ọtí Fèmí lẹ́nu ọ̀run. Nbí fẹsẹ̀ Fèmí lẹ́nu àti fẹsẹ̀ pínyà ni. Ọ̀nà bí tó sì gbà lọ tí ń bọ̀ tí wọ́n pọ̀ pàdé ìfẹ́ lọ́nà bí tó ti ń bọ̀ yìí.
Ìfẹ́ pàdé ìfẹ́ àjọ jọ má bínú o, ṣé kí n sọ fọ iyẹ̀pẹ̀ ti da ọpọlọ rẹ̀ dán, àbí ọpọlọ ẹ̀ ti ń ṣe kiri o ti ń dọ̀bálẹ̀, àbí ẹ mosquito wọ́n ti ń jẹ́ dán?
Wo láyé láyé rẹ mọ̀ mi dánwò òun mọ́ olórí ibú afọ́fúngbé máa mọ̀ṣù àpàtọ́lé amukun mẹ́ka láì nílà káyọ̀ òpó náà di ara rẹ̀ àparí orí rẹ̀ burú ni.
Ayọ̀ oya wèrè.
Wọ́n lọ sinmi ni mo ní tọ́ etí rẹ̀ olórí ibú ni mọ́ lọ wá, mọ́ lọ wá, mọ́ lọ wá, bí bá jẹun kúkú wàá gbẹ lóòrò.
O ti yé mi, ṣé o mọ ọ̀run ìwà ṣẹlẹ̀ bọ́n adínàlẹ̀ ìfẹ́ ń bọ̀ nọ̀dọ̀ mi. Wọ́n wá nalẹ̀ ká ṣe kiri ká yanjú ọ̀rọ̀, bóyá ìwọ rè pọ̀rọ̀ o, bóyá èmi rè ń pàrọ̀ àjọ wọn.
Èmi ò wálé tiẹ̀ lálẹ́, èmi ò tún wálé nígbà tí ìsọmọ àlè bí n bá wá kájá ó jẹnu mi.
Òun tó jẹ́ àmàlà nọ́dọ̀ mi o, ó jẹ́ àmàlà nọ́dọ̀ mi.
Mo pọ́n wọn lá, ẹ mo pọ́n wọn lá, nígbà àwọn jàmàlà mo pọ́n wọn lá, ó jù bẹ́ẹ̀ lọ ni ìwọ jàmàlà lè tèmi ni.
Olórí burúkú wa wo ẹfẹ bọ́ọ̀bù rẹ dọ̀, olórí burúkú ẹ̀dá, ó ti yá wèrè. Wo gbẹ́nu sí ẹ̀ ń ṣe pọ́sìn o, ọpọlọ kan àríjẹ́ kiri òní ẹ̀ pọ́sìn o, ẹ má làáfẹ́ mi ní pọ́sìn o, kó gbìyànjú rẹ̀ ayé rẹ̀ má bàjẹ́ nǹkan olórí burúkú.
Mommy, àlá yẹn tún ní the same dream.
Ṣẹ̀wà, I'm here. Ṣẹ̀wà. Ṣẹ̀wà, relax. Bó ṣe ń gbọ̀n. Ṣẹ̀wà, I'm here. Ṣẹ̀wà. Èmi ní lẹ́gbẹ̀ẹ́ now. Okay, just give me your hand. Let's pray. Bàbá, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù, a dúpẹ́ ní ọwọ́ yín Ọlọ́run, a fìyìn fún yín, a gbé yín ga. A dúpẹ́ torí pé ẹ ti gba gbogbo ògo. Olúwa, mo fi ọmọ rẹ Ṣẹ̀wà lé ọ lọ́wọ́. Gbogbo ogun àlákàlà, àlá ibi, lórúkọ Jésù, ó yá kó máa gbiná.
Àmín.
Mo gbàdúrà lórúkọ náà.
Mummy, ẹ káàárọ̀ mà. Ṣàlàáfíà lẹ́yìn náà wà? Time wo wá ní flight yín? Oh, that's good. Ṣé kò sí wàhálà ṣá, ṣé everything wà okay? Ṣẹ̀wà náà wà níbí báyìí, ó fẹ́ kí n ẹ hold on fún.
Hello, Ma. I'm fine. Mo wà okay, Ma. Oh, no. All right, Ma. All right, Ma. Ma dúró. Okay, Ma. All right, Ma.
All right, Mommy. Ẹ take care. Ṣẹ̀wà, ṣe ló dàbí ẹni pé kò tí move in kémi àti ẹ ti jọ máa gbé bí ọkọ àti ìyàwó. Because àwọn òbí mi ti mọ èmi àti ẹ papọ̀ and àwọn òbí ìwọ náà ti mọ̀ wá papọ̀. So mi ò mọ nǹkan tá a tún ń dúró fún, kí ló ń dá wa dúró?
Fine, I understand. But ṣé o mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ jẹ́ head company daddy mi ni? I need time. I need time to concentrate on the business, to know the in and out of the business. I don't need any form of distractions now, you know.
Distraction?
Yes.
As how?
Distractions. Sure, pé nísìnyí tá a bá fẹ́ máa consider marriage, I need time for my husband more than my business. I need to concentrate on my husband and my business. And that way, mi ò lè fi mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú company. Báwo ni mo ṣe fẹ́ mọ gbogbo àwọn customers àti àwọn staff àti iṣẹ́ tó ń ṣe ń bẹ̀? Mo need time.
Baby boy, how long?
Well, if I were to look at the time, we would say 1 year. Mo ní bí 1 Year láti fi mọ everything that happens in the company.
Come on, that one year sound bẹ́ẹ̀ ni pé o fẹ́ wà lẹ́yìn forever ni. Báwo mo ṣe máa kó?
That I understand. Obi, ojú ló pẹ́ sí. Before you know it, one year is here and it's gone. So with time, everything will be alright.
I love you so much, baby.
I love you too, darling.
Ọpẹ́lọpẹ́ rẹ Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ bàbá dáadáa, ayé ìbáyẹyẹ mi, ọpẹ́lọpẹ́ rẹ hàn lè yẹ̀yẹ́ mi.
Ẹ wo mọ́mí, ayé kọrin o. Mọ́mí, ẹ má wulẹ̀ kọrin kankan o. Ìyá ìkẹ́ náà wọn ò lè ta ọjà àwìn kankan fún wa àfi ká wá mú owó ti tẹ́lẹ̀ wá.
Ìyá Àyìnkẹ́ lòun ò tà wọ́n. Ó gbìyànjú, bó bá lóun ò ta tòní kò yá bínú. Ijó tí ń tà nǹkan èyí tá a ti jẹ́ ń bẹ́ńbẹ́ tá àyè tí ìrówó san, àfi ká wá bá ti sàn yín o.
Bí ń pa èmi o.
Á jẹun fàkìá oúnjẹ lájẹ.
Ẹ ṣe Ṣọlá pé gbóúnjẹ patí wa ni màmí.
Oúnjẹ wo ni ń gbé wa? Dákun tètè gbéra lẹ̀ kọ́ ọ lọ́ọ̀dọ̀ yarí sí kọ́ ọ lọ́ọ́ rè gbowó àjọ mi wá.
Màmí, òun mi ò lẹ́mí, mi ò nífẹ̀ẹ́ sí gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí o. Ẹ̀yin lẹ sọ fún mi pé ẹ̀yin lẹ máa kájọ gbẹ̀yẹ tún ní wá lọ gbowó wá lọ́wọ́ yarí sí.
Àmọ́ mo ti bá yarí sí sọ̀rọ̀, ó sì ti ń rí rọ́mọ wá kó wá gbà á. Tètè lọ́bẹ̀ kó lọ gbà á kó tó tún yí ohun padà. Ń tá fowó ṣe kúnlẹ̀ o, ebi ò gbọ́dọ̀ pa wá, ìyà ò gbọ́dọ̀ jẹ wá. Àwa náà sì láwọn gbèsè tá a san. Bàbá òun létí ń dún mọ̀wúrú mọ̀wúrú pé àfi ká sanwó, bàbá sanwó ká bóde, à sanwó tiẹ̀. Ẹ̀ Yunusa tá a jẹ lówó ọlọ́ọ̀rẹ́ fún un. Irú ìyá Àyìnkẹ́ tá a jẹ lówó á san tiẹ̀ náà, á tún fi owó lẹ̀ fún pé bàbá fẹ́ wá gba nǹkan kan kó mọ̀ yọ nínú ẹ̀. Ọkàn wo sì balẹ̀ bébí bá ti kú òun sẹ̀ gbogbo yòókù ó kù fẹ́rẹ́fẹ́ nù. Ọ tètè gbéra Ọlọ́run mọ̀pẹ́ mọ̀pẹ́ mọ̀pẹ́.
Ẹ jẹ́ sáré lọ kó tó sọ pé àwọn ò fún wa mọ́.
Mọ̀pẹ́ o, mọ̀pẹ́ o. Ọlọ́run mi ò ṣe o, mo dúpẹ́ o bàbá tó jẹ́ kébi olùmí pa, mo lágbẹ̀kẹ̀lé lọ́wọ́ ìyá rí sí òṣè.
Tayo.
Ta ló wà lé o? Mọ́mí rí sí.
Ó tún padà rí.
Mọ́mí ní wá gba owó àjọ wa lọ́wọ́ yín.
Àbówó ń lé mi.
Wọ́n ní wá gba owó àjọ wa lọ́wọ́ yín.
Ìfẹ́, ṣé bí wọ́n lọ wá ní ìsìn tí mo kówó fún? Ìfẹ́ ka owó ìwó o ní ó sì ń lọ báńkì mọ́ rẹ o. Owó wo ló tún wá tún padà wá tó wá gbà?
Iṣẹ́ ń bọ̀ láti ilé wa ni wọ́n ní wá gba owó àjọ wa lọ́wọ́
Ẹ gbà mí o, ta ni ó ṣẹlẹ̀ rí mi? Ìfẹ́ tó gbowó lọ ní ìsìn gba owó lárùn kárùn yìí ló kọlù ọ́.
Mi ò tí ì dé ibà tẹ́lẹ̀, mo ṣe ń bọ̀ láti ilé wa ni o.
Wá, tó o bá rò pé bí wo àti yẹ́ ẹ ṣe ń ṣe káàkiri lọ́dọ̀ àwọn ènìyàn kò lè jẹ́ lọ́dọ̀ tèmi o. Ẹ lọ bèrè tèmi wo, èmi ò fi mú yín fọ́nrin gidigidi tí wọ́n kọlù yín. Tẹ́ bá dúró wọ́n bá dúró, kẹ́ ẹ dọ́gba wọ́n bá dọ́gba. Bóyá kó rẹ kó wájú mi.
Ẹ fún mi lówó tó ní kí n gbà lọ́wọ́ yín, mi tí ì dé ibà tẹ́lẹ̀ o. Mo ti ń parọ́ mọ́ mi sìn, ìgbà wo ni mo wá sọ́dọ̀ yín wá gbowó?
Ayé mi ọmọ ìtì kọlu o, ìwọ àti yẹ́ ẹ ti bẹ̀rẹ̀ wèrè, ẹ rí ìrànwọ́.
Ẹ̀sán! Oní ẹlùbọ́ta tó ń kéré ìyàwó rẹ̀ lọ́wọ́.
Ẹnì fọ́ fún ẹ olórí kù mo ń bọ̀ àbá ẹ. Ẹ jọ jọ, kí ni problem ẹ gan?
Wọ́n jẹ́ wèrè mọ́tílẹ̀ dán kí ni kẹ́ ń gbó bí tajà. Ẹ wò mí o, ẹ má lọ wá o, ẹ má lọ wá, ẹ má wá porúkọ mi, ẹ má lọ wá o, kí ṣẹlẹ̀?
Àṣẹyìn tó ń pọ́n lélẹ́lẹ́ yìí, mo ti sọ náà, mo ní mi fẹ́ tẹ̀lé wá bí àfọ́ní dandan kí n tẹ̀lé ẹ, àwa là ń gbó bí ajá àbí.
Má bínú ọ̀rẹ́ mi, ẹ ẹ̀sán wàhálà ẹ̀rọ tó sàn náà pọ̀, wàhálà yóò pọ̀.
Lọ́nà èsì.
Kí ló dé lórí ipa wa san tójú wa rí ṣé sọdọ̀ náà olùsí wa mú Abú tó tó yìí?
Wo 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 wo, kẹ́ ẹ máa sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ máa sọ kẹ́ ẹ dẹ̀ nù, ẹ sọ, ẹ jẹ́ kó jẹ́ láwọn ọmọ inú ẹ, ẹ jẹ́ kó pàdé mọ́ inú ẹ bí ti so.
Ọ̀rọ̀.
Ayọ̀.
Ọ̀rọ̀.
Kí ṣẹlẹ̀?
Ọ̀sán àtòrú padà pàdé o, mọ́ ẹ ti ṣe.
Ayọ̀, ó tiẹ̀ dá tó o débí.
Rédèrèdè rádaràda lẹ́nu ìwọ náà. Ìyẹn ní pé gbogbo fúnlẹ́gẹ́ fúnlẹ́gẹ́ tí wọ́n máa ń ṣe òsọ̀dẹ̀mí lásán ni. Èmi wà pé ọlọ́mọdé jẹ́ kò fún nìkan ló kù lóbìnrin láyé, ó ní fẹ́ yàwó tẹ́ èkú. Àwọn dígbọ́n fẹ́ràn rẹ, ìwọ̀n dígbọ́n fẹ́ mi, ìwọ̀n ẹ̀sán ọ̀dà ọ̀dà.
Ayọ̀, wo máa gbọ́ tọ̀dọ̀ mi dédé, ọ̀rọ̀ rẹ máa ń gbọ́ jáde. Ṣé mi gẹ́gẹ́ kí n sùn kí n rẹ jù náà wọ kọ́ ìdí àwọn méjèèjì, àfi gbogbogbò, àfi gbàgbàgbàgbà, àfi gírígírí bí ti sọ fún orí rẹ̀ mi dùn níta mi kì í ṣẹlẹ̀ kọ́ bẹ̀ sí gbó bí tajà inú ìṣẹ̀lẹ̀ rẹ̀ yẹn náà.
N sì ní ìfẹ́ tẹ̀lé ẹ débi o, sórí ohun tójú mi wá rí.
Ọ̀rẹ́ mi kò kú rí bá wọn. Ẹ bọ̀dẹ́ dákun, kí n tọ̀dọ̀ yín gan-an gbọ̀rọ̀ mi ṣe wá dẹ lẹ́rù báyìí. Ẹ tó yẹ pé ntẹ́ ń bá pàtẹ ó ti wá di àhá bójúgun lẹ́gbẹ̀ẹ́ tí.
Èèyàn kúrú kan mọ́ sọ̀ọ̀sẹ̀ àti ọ̀gá tọ́gbọ̀n kan mọ́ sọ̀ọ̀sẹ̀ mi o, ń fagbá mi wọlé o, ń gbé sára mi kọjá mọ́sálásí o.
Sẹ́ni tó bá rí mi ní ìsìn yóò lòun ò rọ̀ mọ́ ni. Ẹ wọ́ mọ̀. Sẹ́lẹ̀ rọ̀.
Ẹ wo ṣé ẹjọ́ ẹni ètí bímọ jáde.
Ẹ̀kọ́ tó ti rọ̀.
Ẹ ní ètí bímọ mẹ́ta.
Kó sókè kó sọ́nà fún fáwa.
Ẹ dákun, ẹ wú fún mi ná. Kí ni ìfẹ́ fi dáa jù mí lọ?
Ọjọ́ jẹ́ sọ́ ọmọ ìwé àbí ọmọ.
Ọ̀rẹ́ mi, sọ́mọ ò yàtọ̀ sómò ni.
Ń bá wọn ọkọ pè.
Ọmọ lọmọ ò mọ̀ jẹ́, ọmọ ló mọ̀ ó sì mọ̀ jẹ́, àti pé bí n bá tiẹ̀ wá jó mọ̀ gan iṣẹ́ ní fọ̀ tó mọ̀ gíní.
Ẹ ti fọ aṣọ ya, ẹ má sọ̀rọ̀ mọ́.
Àfọgbó.
Àfọgbó wọn fi ṣe jáde.
Ẹ ìtẹ́mi fẹ́ sọ fún ọ ni pé ìfẹ́ tó ń pariwo, tó ń pọ́n lé, tó ń gbé gẹ̀gẹ̀ gan-an rèé. Èèyàn bíi mélòó ni wọ́n ná? Mẹ́fà kálẹ̀ kan.
Mẹ́fà.
Mẹ́fà ni àwọn mẹ́fà ní bá lò pọ̀ lábẹ́ igi alọ́ba.
Yéé! Kí ṣẹlẹ̀? Yé! Yé!
Yé! Ẹ̀sán.
Pọ̀! Òde ni.
Pọ̀ pọ̀.
Òde méjì o.
Pọ̀ pọ̀ pọ̀.
Òde mẹ́ta.
Pọ̀ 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 pọ̀.
Yé yé.
Pọ̀ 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 pọ̀.
Àwọn tí máa rùn o. Pọ̀ pọ̀ pọ̀. Ó ti pé mẹ́fà, ó ti pé mẹ́fà. Ẹjọ́ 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 ṣeun. Ibi tó wà kí ṣẹlẹ̀ gangan, ẹ ṣàlàyé bí bó ṣe ṣẹlẹ̀.
Báyìí méjèèjì máa padà béèrè, ayé yín ò ní da ẹ̀yin olórí burúkú yìí. Ìwọ ń tiẹ̀ ó ga bí ìgò tàdá, ìwọ ń tiẹ̀ orí ẹ̀rí gbọ́rọ̀ bí òkèlè jọmọ́, orí ẹ̀ pa bí gbà pitó ó ṣe fi kíní.
Ìdá wa Olóṣì olórí bá gbọ́dọ̀ tó bá ti.
Wọ́n kò ṣì ní fúnra nù lọ.
Ẹ̀sán.
Wọ́n rí tọrọ bí ìgò máa ń Jẹ́ lọ.
gbò bá dìrọ̀.
Ó ti yé mi.
Jẹ́mi ló pàdé
Jẹ́ lọ.
Ọ̀rẹ́ mi rò ó. Rò ó bí wọ́n ń bá òun kò tó bá ti dé bá ẹ̀dá àmúwọ́ Ọlọ́run.
Ọdún mi ó ẹ̀wọ́n lọ́wọ́ mi dùn mí lọ́wọ́ kó nìyàn bọ́ lẹ́nu inú mọ́tò, kó gbé báàgì, kó tí ṣe overlapping, kó wá mú pure water kúrọ́ sínú ìgò ẹ̀fà water, kó bọ́ bá rè bí ṣe máa ṣàyẹ̀mí, kó wá sọ fọ́ àsìn nẹ́ àsìn nẹ́ kí dédé lẹ́wàá dààmú ọ̀gá ìrìn mẹ́fà rún ọlọ́dún báyìí tí wọ́n di láti dùn àwọn ọdún ọwọ́ rẹ̀ kọ́ ni wọ́n gbé kó nìyàn ṣe kéèkì ní láti
Mọ́rẹ̀ ní tánà, mọ́rẹ̀ ní tánà.
Kó tún wá ṣe kéèkì ní yẹ́ ìṣẹ́ sí. Ọlọ́run ọ̀rẹ́ mi, jẹ́ kájọ lọ.
Lọ́mọ.
Jẹ́ kájọ lọ.
Lọ́mọ.
Jẹ́ kájọ ibi ọmọ.
Lórí rẹ̀ òburú. Mẹ́fà wọn kún wọn méjì ní àwọn náà tá a fẹ́ kú. Jọ ṣẹ́kù lè bí wọ́n rè. Àwọn alálọ́ kọ́sá mẹ́fà. Ọ̀rẹ́ fi wo gbá kádà wọ́n ní lọ́mọ rẹ̀.
Mo ní six pack.
Ní.
Mo ní six pack.
Ayé mi ti bàjẹ́ o.
O tó káyé èèyàn bàjẹ́. Géńdé mẹ́fà gbọ́dọ̀ gorí èèyàn káyé rẹ̀ ọmọ bàjẹ́. Ìwọ nìkan tán, ìwọ ló yẹ kó máa pè ní ògbé nǹkan mi sẹ́nu wúyẹ́. Ọ̀run mẹ́fà tó pọ̀. Ìbàrẹ̀ o, ọmọ ń jẹ nǹkan.
Ìfẹ́.
Ọgbẹ́ nǹkan mi.
Lójú ayé mi, lójú ẹ̀mí mi.
Òpònú ni ọ́ ni.
Lójú ẹ̀mí mi.
Ẹ̀yìn rẹ̀ ló yẹ kó ti jẹ́ ni. Ṣé ìṣe pé òpònú? Ẹ̀yìn rẹ̀ ṣé n tó yẹ kó rẹ̀ ó dùn mí o. Ó dùn mí gan, ó dùn mí. N tó yẹ kó rẹ̀ mi ọjẹ. Olórí gbé fáwọn olórí ibú. Wọ́n wá rún ọrùn kúrun. Wọ́n jẹ́ ń jẹkújẹ. Wọ́n mú ọmú kúmu. Wọ́n gbọ́ ń gbó kúgbó. Ọwọ́ lọ́wọ́ láyé rẹ̀ bàjẹ́. Kí ni ó tún bàjẹ́ ló sáyé rẹ̀?
Ìfẹ́. Ọdún mi, ọdún ẹlẹ́dàá mi, òdojú tì mí o.
Ẹlẹ́dàá gbọ́dọ̀.
Ọkùnrin mẹ́fà lórí wọn nìkan, lórí wọn nìkan. Ṣé o sọ fún o tí ya mo sọ fún rárá ni? Ṣé o sọ fún ọ̀fẹ́ lọ́ọ̀ mẹ́fà mo sọ fún rárá? Ṣé o sọ fún kí mu wá láti yẹn ẹ̀ kó bá ṣé mo sọ fún rárá?
Iwájú kan wà ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀wà mẹ́fà wà tákàkà mẹ́fà wà kó bọ̀ ọ̀rẹ́ mi pò.
Pò gbogbogbò Odi méjì, odi mẹ́ta.
gbogbogbò. Alọ́rẹ́ mi nìkan pọ́pọ́pọ́pọ́.
Odi mẹ́rẹ́.
Wọ́n wá rún ọrùn kúrun ọrùn ọmọdé wọn kúrun tẹ́ ta ayé rẹ̀ nìkan kọ́ ló bàjẹ́, ilé ọba náà ti rún. Ṣọ́ọ̀bù ti gbẹ.
Ibo ni ibo lè rí èmi àtọkùnrin mi.
Ẹ má fi gbọ́ bá wọn jẹ ìròyìn náà ti kàkà Gbogbo abúlé gbogbo ara ti gbọ́n tó ṣẹlẹ̀. Bó ti mú ọmọ bí láàmú wọn wọ́n kúrun ní.
Wébà mọ̀ náà kó mọ̀ òun tó lọ́wọ́ kó fò tó ń ti ṣe wúre kọjá wọn ò rí ẹ̀nà abẹ́ igi sọ̀bọ̀ ibi tó ti sunkún àwọn ọkùnrin mẹ́fà rẹ̀ ṣe rí wọ́n fọ́ lẹ́nu sísàlẹ̀ wọ́n rún ẹ́ gidi gan.
Irunkùnrùn.
Wọ́n fọ́ ẹnu rẹ̀, wọ́n fọ́ dédé náà.
Wọ́n fọ́ yamayama pẹ́tipẹ́ti ni.
Kíde.
Ṣé bí yarí sí ni wọ́n mi ní kí lọ gba owó ọjọ́ lọ́wọ́. Ìgbà tí mo yẹ débẹ̀ wọ́n ní mo ti wá gbà. Nítorí ẹni mo ṣe ń sunkún pé tí bá délé màámi á fẹ́ nà mí pa. Èmi ò lè lọ bá màámi báyìí o.
Olórí burúkú àwọn kòkó.
Kò lè padà dáa fún ẹ.
Ẹ máa ní bọ́ọ̀mù ní kọ̀ọ̀fù kẹ́.
Wàláhì wọn lè rí nǹkan gidi mú jẹ. Ṣé mo parọ́ tán? Ara ń fún mi o. Bí wọ́n ti sọ lẹ́ẹ̀kan lára ń fún mi bí irọ́ làwọn ọmọ ìmọ̀. Ìjọba obìnrin tó bàbá nìkan lẹ́bi ọ̀run láti mú. Ẹ lè rí ibú ni wọn àwọn ọmọ òkú.
Ìfẹ́ mébi.
Ṣé wọ́n rà kó fún àti ṣeun? Àfojú wọn dán ni.
Ká máa ṣe rírí ìyá yìí sí o.
Já lọ, ó yẹ kí ọmọ kí ọmọ
Ẹ wo ìfẹ́ ká lọ. Fọkàn rẹ balẹ̀. Ó fọkàn rẹ balẹ̀.
Ẹni tí ìṣẹ̀dá rẹ̀ bá ti kọ̀yà mọ́ láti kékeré kò lè ṣaláì má jẹ ìyá rẹ̀ ń bẹ bí lónìí. Táyọ̀ ó rí ibú lọ.
Ẹ mọ̀ kí ìmọ̀ ti wí fún ẹni ìfẹ́ ló tayò.
Wọ́n lù ọ́, ọ wà lọ́sẹ̀ nìkan gá lọ mọ́ mi sí. Ìyá wa.
Àdìó.
Ìyá rí sí ìyá wa.
Ẹ má bínú pé mo fẹ́ sọ̀rọ̀ àgọ̀ kan.
Ṣé ó ṣe o?
Síbẹ̀ náà. Ìfẹ́ tó wá bí, kí lọ́mọ tó wà láàrin èmi àti ẹ̀ lásìkò tó wá bí?
Níbi àyílẹ̀ àti àdìo jókòó sí tàǹtà lọ́wọ́, ìfẹ́ sì rìn dé, ó ní ìyá òun kò wọ àjọ wa, ẹ sì wọlé, ẹ sì kò wó fún.
Ló dá mi ṣe.
Kódà ní ó ní yóò kà ẹni wa kó lọ.
Ò ní gbọ́mọ gbé o.
Àṣẹ.
Ìyá rẹ̀ ò ní fojú sunkún rẹ o.
Àṣẹ.
Ìfẹ́ bá padà wá ti àwọn ẹgbẹ́ o, ó bá ní wọn fóònù nìkan.
Yéè!
Ṣé èsè gbórí ìfẹ́ burú?
Orí ẹ̀ ti burú o.
Lówó tó gbà lójú wa ń bí ló wá kọ́ ẹ̀sán àti ayọ̀ wa, ẹjọ́ rẹ̀ kọ́. Orí yín bẹ́ẹ̀ ni, ó rí pé àṣì ń bí ló ṣe tún padà wá. Tó bá jẹ́ pé ó ń bá wa ní àyín ni, ojú rẹ̀ ó mọ̀ rí máa bo àìfọkàn yín báyìí. Nínú ẹ̀sẹ̀ sẹ́fẹ̀ kẹ́mi ò ti gba tẹ̀sán tẹ́lẹ̀. Lẹ́sàn tí ń fẹsẹ̀ gbálẹ̀ gbèrègbèrè kiri ẹ̀ kẹ́mi ò gba tẹ̀sán. Kò sí aburú.
Ṣé ní tẹ́ kẹ́sì máa wo, kẹ́sì máa wo, tọkùnrin bá ń bọ́ ọ̀sùn yẹ kí n máa gbọ́ o. Ó jẹ́ kí èèyàn máa gbọ́ o. Àyè tí mo jókòó sí ìbàdàn kówó fún ìfẹ́. Ẹ̀mí mi sọ fún mi gbà, sọ fún Yarí sí kí Yarí sí wá kówó fún ìfẹ́. Sọ fún Yarí sí àwọn ìgbà kí ni kọ̀ọ̀rọ̀ mi tẹ́lẹ̀rù tèmi ń bẹ̀ o.
Ọkọ ti sọ fún mi. Èwo wá ní gbogbo eléyìí tó wá ń sọ ní ìsìn? N tó ti yẹ kó o sọ, ìwọ ló kó mi sí yọ́yọ́ yìí.
Yarí sí ẹni sùúrù. Òun àti ìfẹ́ àti ayọ̀, wọ́n wá bá wọn pa orí ńlú.
Wọ́n fẹ́ lù mí.
Ọ̀nà òun padà bọ̀ àbí?
Wọ́n padà bọ̀.
Ó ti da. Tó bá náà wọ́n padà bọ̀ tán. Ṣé rí èyí ayọ̀ tó gùn gbọ̀nàgbọ̀nà bí òkun ṣòkòtò òun, ayé rẹ̀ má bàjẹ́ o. Ayé rẹ̀ má bàjẹ́ o. Mo tún wà dé ti pé náà bá wà. Mo tún wà dé ti pẹ́. Èyí ni ó kẹsàn-án ìyá rẹ̀ o. Tó máa ṣe gọ̀lọ́gọ̀lọ́ kiri tó tẹ̀lé olólùfẹ́ méjì lẹ́yìn.
Ìtí mi fẹ́ ká ṣe ni pé wọ́n padà bọ̀. Tó bá ti wá padà wá, mo ti lẹ́lẹ́rìí o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ ẹni kẹ́ ẹ sọ ẹjọ́ o. Ẹlẹ́dàá bẹ́ẹ̀ yín o.
Ìyá wa kò sí láburú, bó bá ti padà wá. Bí àsìyàn yìí, ẹjọ́ ké pè mí. Èní lẹ́ dá mi mọ̀. Ó ti tán.
Ẹ mọ̀ wọlé lọ.
Ó ti tán.
Àdéjà máa tayọ̀ lọ.
Ó ti
tán. Náà lọ àlọ́mọ́ o. Ibi tá a wọ̀ sùn lé.
Ẹ sàn èmi ò jọ lójú.
Sórí ìfẹ́ òun, ó ṣe máa ń rìn.
Èmi ni Yarí sí fẹ́ rí gbà nínú rẹ̀. N ò ṣẹ̀ṣẹ̀ mọ́ dájọ́ fún Yarí sí. Ọmọbìnrin ọ̀hún kówó fún ọ tán, ọ̀sọ́wó nù, ọwá ní òkòwò fún ọ.
Mami mi ò parọ́, Yarí sí òkòwò
Kó bá gbẹnu ẹ, kó bá bára rẹ dà sẹ́gbẹ̀ẹ́ kan. Mọ́ jẹ́ fi ẹnu mi yìí, mọ́ jẹ́ fi sọ̀rọ̀ òdì sí ọ. Bí wọ́n bá ṣe rere ara kì yóò yá ọ. Kò kówó fún ọ. Nígbà wọ́n mọ̀ pé kò kówó fún ọ, tó ò sanwó nù. Èmi ló mú ọ gba ọ̀dọ̀ Sẹ̀san àti Ayọ̀ lọ. Tẹ́ ẹ lọ rèé pariwo lé Yarí sí. Tẹ́ ẹ pariwo lé lórí. Èmi ló mú ọ ṣe bẹ́ẹ̀. Ọ̀tún kú òun bẹ́ẹ̀ òun tán. Ọ̀lọ́ fẹ́rẹ̀ ilẹ̀ ṣú ọkọ̀ tó wálé. Ń gbọ́ ọmọ wípé ara rẹ mọ́. Kí ló rí irú rí òun fún?
Ẹ̀rù ló ń bà mí.
Ẹ̀rù ní ń bọ̀. Ńgbà Yarí sí ọ̀kọ́wó fún ọ. Kí ní bọ̀ lẹ́rù? Ábọ̀sibọ́sí àwọn tí wọ́n tẹ̀lé Yarí sí déyìn, wọ́n gbẹ̀rí Yarí sí jẹ́ pé ojú àwọn kòrókòró báyìí ló ìkówó lé ọ lọ́wọ́. Wọ́n wá sọ jákànjàkan rádaràda lẹ́nu. Kò sí wàhálà. Má ké. Ẹkùn rẹ̀ ń ṣèṣì ń gbé ebi bá dé lọ́ọ̀tò mọ́ lọ́rùn. Ṣé wọn mọ̀ wípé mo tu ọwọ́ òun jọ ni mo fi ń dá a pé ká lè rí fi ṣe nǹkan? Ńgbà tá a sì rí fi ṣe nǹkan mọ́ nísìn, kò sí wàhálà, ebi òjò lù wá pa ni.
Màmí ẹ gbà mí gbọ́, wọn kówó fún mi, ó parọ́
Ó kówó fún wọn ò lè gbà ọ́ gbọ́, wọn ò lè gbà ọ́ gbọ́. Ọtí rìnrìn ọ̀hún kọ́lọ kọ́lọ Kọ́lọkọ̀lọ bọ́ọ̀bà rìnrìn ọ̀hún kọ́lọkọ̀lọ ni ọlọ́lá tànà ọ̀wá ọ̀ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ nílé.
Irọ́ ló pa mọ́ mi, wọ́n kówó fẹ́ mi o.
Ó Parọ́. Àwọn tó tẹ̀lé, àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà parọ́, táwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà parọ́. Kò sí wàhálà mọ́, wulẹ̀ èké mọ́, ọ̀rẹ́ kúkọ́ ní bẹ́ẹ̀ lẹ̀.
Ọ̀rọ̀ yìí kọjá òye ni.
Ṣẹwà, ládùúrú gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ, ṣé nǹkan tó fẹ́ ṣe sán fún mi lélẹ̀?
Ṣèyí, kí ló tó ń parọ́ mọ́ mi? Gbogbo nǹkan tó ń sọ, mi ò tiẹ̀ understand. I don't understand what you're saying.
Stop pretending!
Pretending about what?
Why are you acting as if you don't understand what I'm talking about?
Excuse me.
Ṣọ́dẹ̀ ló pè mí ni.
Ṣèyí. Oh, mommy. For crying out loud. Kí ló dé, kí ló fariwo?
Ẹ má bínú máa inú kàn bí mi rẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣòwò pẹ̀lú ìyàwó ẹ̀? Ó kọjá lára mi ní sitting room sí, ó kọ̀ kí mi kọjá.
Mommy, Ṣẹwà called me this morning. Ó sọ fún mi pé òun bọ̀ nílé mi. And ó wá sílé mi, ó bá daddy mi àti mummy mi ní living room. Kò kí wọn. Mummy mi try láti tún súnmọ́. Nǹkan tó máa ṣe ni pé kó mú èébú sẹ́nu, kó máa bú àwọn méjèèjì. Kò wá tán síbẹ̀. Ṣẹwà tún lọ sínú yàrá mi. Ó lọ gbé mi ní ₦500,000 tí mo fi sínú brown envelope.
Ṣèyí mi? Kí ló dé tó ń pariwo mi? Ó tó ń fi olè lọ̀ mí. I came to your house.
Let's see, Ṣèyí, are you sure there's not a mixed up or something here? Because, Momo, Shewa, Mommy, you know you can always confide in your mother. Yes, Mommy. Now tell me the truth. Ṣé o lọ sílé àwọn Ṣèyí lẹ́yìn? O dẹ̀ ṣe nǹkan tó lọ ṣe?
Mommy, I'm not lying. Mommy, mi ò lè parọ́ fún yín. Mi ò mọ̀ because I don't have an idea. I didn't go anywhere. Mommy, I've not stepped out of this house today. Kí ló dé tó ń parọ́ mọ́ mi?
Listen, both of you, please, ẹ wọ, ẹ má sọ mi di wèrè, ẹ má dà mí lórí rú. Now, Ṣèyí.
Mommy.
Nǹkan tó mú mi tí mo fi béèrè question tí mo béèrè lọ́wọ́ Ṣẹwà ni pé ó jọ mí lójú. The reason is we've both been together in this house since morning. I could remember we were together in my bedroom. We were chatting, if I could remember. Not the time tí mo sọ fún yín pé I want to take a nap. Àmọ́ àtọ̀fà mo tiẹ̀ sí ń tògbé lọ gan nígbà tó fi mí sílẹ̀. But bóyá sì kò gbà tó ń gbé mi lọ yẹn, bóyá ó wá sílé yín ló prompt mi láti bí léèrè question tí mo béèrè gan. I mean, kí ló dé, kí ló ń ṣẹlẹ̀ gan? Ẹ ṣàlàyé fún mi, please.
Mommy, no, mommy, mommy, just trust me. I did not go anywhere. Mi ò tí lọ bí kankan ni. I've not stepped out of this room today.
Ó tún pa irọ́. Ó ń pa irọ́. Àwọn òbí mi wọ́n fi ń pé ọmọ gidi ní ẹ, wọn ò mọ̀ pé chameleon ni ẹ. Oh, Ṣẹwà, it is over between us.
Mommy, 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 you know I don't lie. Mi ò parọ́ fún yín. I don't know what he's saying.
The only thing that will make me to change my mind is if you tell your mom the truth. If not, it is completely over.
Not stepped out of this house today. Ṣèyí!
Excuse Excuse me.
Ṣèyí!
Mommy, I'll see you later.
Oh, God. Mommy, tí bá ní mo understand nǹkan tó ṣẹlẹ̀ lọ́dún mo pa. Mommy, trust me. Mommy, believe me. I have not left this house today. Báwo ni mo ṣe máa lọ sílé onílé lọ gbé owó? Am I hungry?
500,000, kí ló fẹ́ fi ṣe? I'm sure you have enough in your account, even if you needed money. But now listen, Ṣẹwà, ṣé kìí ṣe wípé bóyá ìwọ àti Ṣèyí ní misunderstanding kan of any sort tó wá ń wá nǹkan míì láti fi lọ as an excuse?
Mommy, I don't understand what is happening.
Ọ̀rọ̀ yìí kọjá òye ènìyàn. Ọ̀rọ̀ yìí kọjá òye ọmọ aráyé.
Ẹ̀sán.
Olúwa ni.
Wo wo, mo fi ronú síra ẹ léṣe o, ìrònú ìṣe wa pọ̀ báyìí. Ṣé ọ̀rọ̀ ìfẹ́ náà lọ sí ọ̀rọ̀ ìrònú ọ̀rọ̀ ìfẹ́ náà lọ wà?
Àwọn tó sọ fọ pé ètò ronú ó tó ronú wọ́n wo dédé ń ìfẹ́ fojú bìrì náà ẹ wọ́n wo dédé rédèrèdè yẹn bó bá ṣe dọ́dọ̀ yẹ rí sí wọ́n kí ni ẹ ọdún mi gidi gan tí o lè ṣàlàyé mi sọ fọ àyẹ̀wò èso wo.
O ò ní bínú náà ni, ọ ní bínú ni o. Ó lè jẹ́ pé ẹ̀rù ní ń bà Ẹ̀ bá kàn mí ní kó jẹ́ pẹ́rù ní bàbá kó jẹ́ pé bí a ti.
Ayọ̀, Ayọ̀, máa gbọ́rọ̀ lẹ́nu rẹ̀. Ẹrù ń bá ìfẹ́ sí mi. Ṣé odù mi ò jẹ́ aláìmọ̀ roko rẹ̀ dán ẹ́ ọ ìjọ dédé ọjọ́ àtijọ́ ìjọ sì wéèrè mi sọ mo pariwo léfẹ̀ẹ́ rí.
Sọmọ tó ṣẹlẹ̀ inú náà ò ní bínú, ó fi soso, ó fi para ni, ó fi para bí oṣù náà ni, má bínú.
20 náírà rẹ̀ níbẹ̀, 20K.
Ọ̀rẹ́, kí ni iṣẹ́ tó ń ṣe ha tó ń ṣe ha?
Lóun pariwo ah ah ah, kó má ṣe irun ọmọ ní odù fẹ̀rẹ̀ yẹn àwọn araba.
Ọwọ́ àmọ̀ tó mọ ha tí mo ṣe lágbára Ọlọ́run ní sórí ibú.
Àṣẹ o.
Ò ní ṣìṣe.
Àṣẹ o.
Gbogbo tó máa ń dáwọ́ lé ọmọ yọ sí re ni. Lágbára Ọlọ́run ọba ò ní rí òwò. Ebi àárọ̀, ebi ọ̀sán ò ní pọ́.
Àṣẹ.
Ọ̀rẹ́ mi. Oore ló ṣe fún mi, mo dúpẹ́. Mo dúpẹ́.
Jọ jọ ẹ Ayọ̀, jọ mẹ́bìnú o kí fàdédé àdúrà rò mí ṣe torí sọ fọ mi, you understand it.
Tí nǹkan mi bá wà lẹ́yìn àdó yẹ kí n ṣe fún ọ ni. Ọgbọ́ nbí dà yà nà mo pè ọmọ wí fún ọ pé bí ń pa mí ló lọ.
Nọ́nà ẹ̀sìn.
Owó awù mi sísun fún mi ní odidi owó ogún 20K. Àbẹ̀wò ti pé ló kó lé lọ́lọ́fẹ̀ẹ́ lófò.
20 náírà.
Ebi ò ní pa ọ̀rẹ́ tí mo láti rí ni ọ̀rẹ́ gidi ni ọ́. Mo bá rí pé mo sunkún ọkùn ayọ̀ ní ọ̀rẹ́ ọkùn.
Ẹ wo má sunkún, ah Ayọ̀, ah Ayọ̀, má sunkún, má sunkún. Sórí ọ̀rọ̀ rẹ̀ wà nílẹ̀, ọ̀rọ̀ rẹ̀ wà nílẹ̀. Sórí mọ ẹlẹ́ra ẹlẹ́yà tó di geṣà ìjọsìn ẹlẹ́yà bá ti ṣe geṣà ṣàwòrán wo owó rẹ̀ náà rẹ̀ tí kò bá mi kórè ìfẹ́ ẹ olólùfẹ́ mi kókó òun olè kó sápò kó má bàa sọnù kó dìrọ̀lẹ́ kó sọ fún sọ kó dọ́dọ̀ mi.
Ẹ̀sán.
Mo jẹ́ ẹ.
Ẹ̀sán.
Ẹ̀sán orúkọ mi kí ṣẹlẹ̀.
Ọdún òsì ni ọ́. Bí mo wí fún ọ lánàá pé ń lò lọ. Ìyẹn ni pé ìwọ ló lọ o lè fi rán sóbìnrin obìnrin lásán lásán obìnrin àtẹ̀yìn ìtọ̀ lóní lọ́mọ rẹ̀ kó fún. Èmi ò sí lóhùn sílé fún láàrin ìmọ̀ àti ọ̀rẹ́ burúkú ni ọ. Ọ̀rẹ́ òsì ni ọ.
Ayọ̀, kí ni kò sọ̀rọ̀ báyìí? Ṣé orí dédé owó rò mọ̀kò rẹ̀ yìí ṣí mi ṣe ya náà rọ yìí o ṣí mi ṣe ya nítorí sọ̀fọ̀ no ṣé o burú sọ̀fọ̀ mọ̀kò olólùfẹ́ mi.
Kò burú, kò burú, kò burú. Ọ̀dà kémi ọlọ́rẹ̀ mọ́ kó fún fẹ́ẹ́ kémi ọmọ pè mí kémi ọlọ́rẹ̀ kó ìgò fún.
Ẹ Ayọ̀ mẹ́bìnú sórí náà ń bọ̀ nọ́dọ̀ yẹri sí òun rí ìfẹ́ pè mí sí kọ̀rọ̀ kò sọ mi ah ẹ ẹ san ìwà o ìgbà o òun rè ṣe kodo o ìkodó rè bo ààbò wọn lẹ́mí kì í ṣẹlẹ̀ gangan iye ẹ owó yẹn rè sọnù yẹn o táwọn jẹ gbèsè o nọ́ọ̀tún ló sì ebi tún sọ ebi ń pa àwọn gọmọ àwọn sọ fọ ah olólùfẹ́ mi ẹni rè jẹ́ sọ fún mo gbé áàtì mi lé nọwọ́ jẹ́ kí n ṣe kiri jẹ́ kí n la yà wò àbó burú sọ fọ
yẹ kó burú kẹ́. Ebi ò gbọdọ̀ polólùfẹ́ rẹ àmọ́ ebi lè pọ̀ rẹ́ rẹ kú. Mímí fún ọ pé mi ò ló jẹ́ ńlé mi ò lè mi ò lè ò lè ò lè torí tèmi yáwó.
Àní gàrí le. Gàrí wà lè tó ti ẹ̀ pa àwọn kulikuli rẹ̀ wọ́n máa wọ́n ìmọ̀lá máa ń ṣe yẹn.
Ń bọ̀ kó fún.
Méjì ń bínú. Wẹ́ẹ̀ mú gàrí dán. Ṣé wẹ́ẹ̀ mú gàrí ni? Dídé irun ayọ̀ má fi bínú, dídé irun má fi bínú. Ṣé o bá di sọ̀fọ̀ sọ̀fọ̀ kó owó olólùfẹ́ mi àbí wọ́ọ̀rì má máa gbó mọ́lẹ̀.
Ayọ̀.
Ibẹ̀. Àmọ́ rò pé ọlọ́fẹ́ bá màmí rẹ gbé nǹkan lọ́bì kan ni.
Wo èmi ti bá wọn gbé nǹkan tí mo fẹ́ gbé, mo dẹ̀ ti gbélẹ̀ fún wọn.
Rí ọ̀ngbà tó wọlé ń bọ́ gbà.
Ẹ̀kúlé náà mo gbà wọlé.
Ọ̀gá o, ìgalà ni ọ́ o, àwọn kan á tán wa.
Kí ló dé? Torí pé mo tètè dé.
Ọyọ ọyọ pọ̀.
Wo ń torí tiẹ̀ náà mo ṣe tètè dé jáde.
O ṣe o, ọlọ́wọ́ pọ́n wọn náà lé o, aṣọ ìdíyẹ ò ní padà fàya o, mọ́jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Òun ni ẹlẹ́bọ̀tọ̀, odindi owó ni. Ẹ̀sán ló pé n kó fún ọ.
Ẹ̀sán.
Fúnra ara rẹ̀ báyìí ló kó ní lọ́bẹ̀ kí wọ́n á lè kó fún ọ pé ọmọ bàbá bẹ́kún dé mọ́ òjò bá ń lọ yémi ó tètè mọ́ lọ àmọ́.
Ìwọ náà wà gbà.
Ibẹ̀ ibẹ̀ ọba wo ló fún mi ọjọba kú ni ọdàn bí ẹ̀ka kú ni o ṣe mo dúpẹ́ o.
Ẹ jẹ́ kémi náà wọlé lọ, mo fẹ́ lọ bá màmí tọ́.
Mo dúpẹ́ o, o ṣe o.
Màá dẹ̀ máa rí ẹ.
Ọwọ́ iná ni.
Ayọ̀.
Ẹ̀yin ìwọ yọ o ṣe o.
Ó dàbọ̀. Olúwa nìkan ìwọ ló mọ ohun tẹ̀dá ò mọ̀. Ìwọ ló mọ ohun tènìyàn ò lè sọ. Ó Ìṣẹ̀dá mi màmá jẹ́ ń jìyà.
Ayọ̀! Tí mo ti fọkàn máa mi balẹ̀ pa máa rówó lé ní ibo láyọ̀ wá.
Màmá já lásán.
Bóyá káyọ̀ máa dúró dè mí lé ni. Ayọ̀, Ayọ̀, Ayọ̀.
Ilé ayé ogun Ilé ayé ogun ni.
Mo jẹ gbèsè.
Àfẹ́ni kórí ẹni
Ṣé ẹ rò pé yẹ ká lọ bá fẹ́ kó kọ́ wa bí ti ń jalè? Torí gbogbo olè tí ń jà nù àbá, àṣírí rẹ̀ ò tú, báṣírí rẹ̀ bá sì tún wọ́n fi ilẹ̀ ni. Àwa ni a ní nǹkan a kàn sórí ibú kiri inú àbá ni. Àmọ́ bá wá kọ́ wa bí ti ń jalè, àwa náà lè mọ rí nǹkan sì kan. Àbí kí lẹ ní mo sọ?
Òótọ́ ọ̀rọ̀ ló sọ ọ́, àṣegbé ló ń ṣe. Bóyá táwọn náà bá lọ bá tó bá ń kọ́ wa bó ṣe ń jalè, tó rókòbò tá bá ń rí bẹ́ẹ̀, á fi máa ra bàtà sẹ́sẹ̀ wa, Á sì máa rówó fi raṣọ sọ́rùn wa, àbí kí ni mo ti wí?
Pékélé pékélé arúgbó jẹ gbèsè. Sọ̀rọ̀ àwa nù àbí sọ lẹ́nu. Ẹ búra yín kù gan ni o. Ẹ ní ká wá lọ rè mọ́ bá fẹ́ ká wá dọmọ ọ̀dọ̀ rẹ̀, ọmọ ṣẹ́ rẹ̀, pé kó wá kọ́ wa bí wọ́n ti ń jalè. Lórí ipá fẹ́ wọ bàtà àgbà, a sì fẹ́ wọ ṣòkòtò àbí kí wọ́n ń wọ̀ ní ìsìn. Ẹ wo, ẹ jẹ́ mi ò sọ fún yín, èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, ẹ sáré mi bí mo ti rí, ìyìn lè lọ bá fẹ́ kí n wá sọ pé mo fẹ́ dọmọṣẹ́ rẹ̀ kó mọ́ kọ́ mi bí wọ́n ṣe ń jalè, ìyìn lè ṣe láéláé.
Ayọ̀, Ayọ̀, bọ́sùwẹ̀ bọ́sùwẹ̀.
Mo jọ̀bá pọ̀ wájú.
Ayọ̀, ìka ni wọ́n wá o, ìka gọ́gọ́rọ́ jẹ́ kọ́ máa gbé gọ́gọ́rọ́ jẹ́ kọ́ máa pè ní ìka ní pì ẹ̀ mo pì ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ rẹ̀ jẹ́ sọ̀fọ̀ ọ̀rẹ́ tímọ́tímọ́. At the end of the day, ṣe kiri o fuck up. Mo kó ẹ̀ sọ̀fọ̀ igba o, ikọ̀ orí olólùfẹ́ mi òwò alọ́sọ̀dọ̀ olólùfẹ́ mi wé kó ohun.
Tí yóò bá sọ̀rọ̀ láyé, kọ́kọ́ tọrọ àforíjì, kéèyàn ò rò síwájú, ó rò sẹ́yìn kó tó sọ̀rọ̀. Nígbà tó rán mi sẹ́kùn kí n lọ rí bọ́ kó fọlólùfẹ́ rẹ̀ ní kọ̀rọ̀ sí ọ lẹ́nu mo lọ. Nígbà mo jẹ́ fún tán, ó yẹ ẹ̀kan fún mi lówó tó pé nǹkan mo wà farabalẹ̀ mọ́ ti gba wèrè jẹ. Mo gbọ́ ń gbọ́ wá fún lẹ́yẹ kan, mo wá wò pé ọlọ́mọdé kólúwa rẹ̀ náà ṣiṣẹ́ fún níṣẹ́ àárọ̀ ọ̀sán alẹ́ gọ̀lú ní mo tẹ̀lé ẹgbẹ́ àgùntàn kiri lọ ilé ìfẹ́ mo tẹ̀lé kí lólúwa ẹ̀ náà fi gbádùn gbàgbà wò èmi ló pàtàkì ẹ̀mí mi ń bá rògùn fẹ́ ọ̀làtà ọ̀làwọ̀.
Àjòjò kọ́sọ̀fọ̀ ó di kí kọ́mìnì.
Ọdẹ ni.
Ọdẹ ni wọ́n wà, ọdẹ ni wọ́n wà, nítorí sọ̀fọ̀ òṣòro sọ̀fọ̀ òmò kó ogún náírà rẹ̀ sọ̀fọ̀ kó lákó lórí olùfẹ́ mi òsọ̀fọ̀ òde bẹ́ẹ̀ ọwọ́ ṣe kiri òmù wọn ta sọ̀rọ̀ wọ́n bè. Àárẹ̀ ti fún mi níyẹ rẹ̀ ti bí ẹ jù kalẹ̀ kó tí kúrò náà bà kó tó sọ̀fọ̀ ẹ méjèèjì o, ẹ máa ṣe ọ̀rẹ́ o, mo ti mọ sọ̀fọ̀ ibèlè bá mi ẹ tẹ̀ gbọ́ orúkọ mi pè kó orúkọ mi pè mí lè jẹ́ sọ̀fọ̀ ìfẹ́ nífẹ̀ẹ́ mi tí ò ní sọ̀fọ̀ kí n la bọ́
sọ̀rọ̀ kú ìtàn bá ọ̀tọ̀ ọ̀tọ̀ ìgbẹ̀rù ọ̀sọ̀ kókó.
Wẹ́ẹ̀mù sí ọ̀rẹ́ gidi, wẹ́ẹ̀mù sí ọ̀rẹ́ gidi, mo sọ fún kó lákòrò nìyàn wẹ́ẹ̀ kò bẹ́ẹ̀ tata wọ̀ lójú olórí burúkú kí pọ́nmọ́ yẹn ṣe kú láti gbé jáde, jẹ́ kí n jẹ nú owó mi, jẹ́ kí n jẹ nú owó mi, ìgbé pọ́nmọ́ jáde.
Bí n bá fún ọ kí n sòfò lẹ́yìn tí mo rìn ní òfò tán, mo rìn inú òrùn, mo lọ rè kó fún mi, ọmọ tèmi náà dédé bẹ̀bẹ̀ sí tẹ́pẹ̀ fún mi ní tata bò ní dábàá ọbẹ̀ bàjá nílé.
Má sọ fún mi pé kí n rọra torí pé mi ì fi ẹsẹ̀ kọ. Mo máa ń kìlọ̀ fún ẹ tó. Bíbélì gan sọ, ó fìdí ẹ̀ múlẹ̀. Ó ní ọmọ tá a bá ń bá wí tó bá wà rìn kí ló ló máa ṣe? Ó ní fún ìparun tara tí ẹ. Mo máa ń kìlọ̀ fún ẹ tó.
Àǹtí mi, ẹ káàárọ̀. Káàárọ̀ báwo ni? Mummy, ẹ káàárọ̀, mo ti ń lọ iṣẹ́.
Wá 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 wá.
Mommy, I am running late.
O ò lè lọ bẹ́ẹ̀, máa ṣáà ṣe prayer fún ẹ náà.
Prayer at this time? Ah, Mommy, má worry, má worry about prayer. Má wà okay, ó dàbọ̀. Bye.
Ó dáa náà, mo fọlọ́run sìn ẹ́ o. Kristi aṣáájú ẹ ló wà pẹ̀lú ẹ o.
Olúwa nìkan, ìwọ ló mọ ohun tẹ́ẹ̀dá ò mọ̀. Ìwọ ló mọ ohun tẹ́nìyàn ò lè sọ.
Ah, light up.
Good morning, ma. How was the night?
Can I have my key?
Ẹ ọ̀rọ̀ tá à ń sọ lánàá mà tẹ́ni pé tó bá dàárọ̀ ìpín ká ẹ̀.
Open the gate for me.
Oh, all right, ma. But it's very Okay.
Open the gate for me.
Ọ̀rọ̀ yìí kọjá òye ènìyàn. Ọ̀rọ̀ yìí kọjá òye ọmọ aráyé. Olúwa nìkan.
And when you come in the night, maybe you can talk better. But remind me, ma.
Olúwa nìkan, ìwọ ló mọ ohun tẹ́ẹ̀dá ò mọ̀. Ìwọ ló mọ ohun tẹ́nìyàn ò lè sọ. Ó ìṣẹ̀dá mi, màmá jẹ́ ń jìyà.
Ṣé wàá máa náà rí mi lórí ìdúró ni? What is even wrong with you? You cannot even say good morning.
Aunty mi, but I greeted you this morning.
You must be dreaming. Mummy, ṣé ipò ọmọ yóò sùn dáadáa? So o lè sọ fún mi pé ẹ káàárọ̀ o, o dẹ̀ tún sọ fún mi pé o ti kí mi láàárọ̀, èmi tí mo ṣe ń bọ́ta nulẹ̀.
Àǹtí mi, mo ní mo kí láàárọ̀ kó tó ti pẹ́ jáde nísìn, abẹ́ ìgbàgbé ìkànnì wa mọ̀ ni.
Ó ti kí ẹ, of course. Kò pẹ́ sí iná tó jáde náà. Matter of fact, mo ń dẹ́ dúró gan, olóò lè dúró. You told me you are running late, pé ò lè dúró pé ká ṣe prayer as usual. And you left in haste. So, kí ni ìtumọ̀ ẹ̀? Are you playing prank on us or what?
But you know I don't joke with my morning prayers.
Àmọ̀rúfà ń gbà wo ló káṣá kó máa gbẹ̀ǹkùlé wọlé jáde?
Mommy, I am just stepping out of the room. Okay, Mommy.
Are you going to give me my morning prayers now or not? I want my morning prayers.
Àbí mo lálàá?
Are you alright? What are you even talking about?
Ọ̀rẹ́ wá sí náà.
But Ṣẹ́wà, ó ti jáde náà, mo dẹ̀ gbọ́ tí mọ́tò ẹ̀ sàn tó ti gbí tó ti jáde lọ.
Àǹtí mi, I saw you this morning. Mo kí yín láàárọ̀ kó tó di pé ẹ jáde. What's wrong?
Probably you're having a deja vu. I am fine and I'm just waking. Mommy, from my options. Ṣé máa ṣe morning prayer for me or not? Mommy, can I have my good morning prayer?
Nìṣó kọ́kọ́ nìṣó kọ́kọ́ nìṣó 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 kọ́kọ́ nìṣó nìṣó.
Ìṣẹ̀dá wa máma já wáyé lásán.
Nìṣó ta náà.
Ilé ayé ogun ni, ilé ayé ogun ni. Àfẹ́ni torí ẹni bá kó yọ o.
Ẹ káàárọ̀ mà.
Tóun ló lè borí ayé.
Lighton, can I have my car key?
Again, again.
What do you mean by again, again? Where is my car and where is my key?
That's exactly you come out and you are in hurry. You say you are going and I give you the key, car key. You are gone now. When do you come back?
Are you insane?
Ó jẹ́ fèbólẹ̀ torí wípé a ti ń fà láti inú ilé. Ṣàwá lòun ò tí jáde láàárọ̀, a sọ pé ó ti dágbére wípé òun lọ sọ́fíìsì.
But someone wake up. Ẹ mọ́mì mi ṣeré ma ebi ọ̀sẹ̀ jáde sí ma wọ́n ní pé àwọn kan jù lọ bí iṣẹ́ kódà aṣọ̀rọ̀ kan ti dáná tó yẹ ká yanjú ẹ̀ wọ́n ní is in hurry to office. I'm not joking, you have gone out. How come you are here back again? And
Will you shut your mouth? Can I have my car key?
Ah, you have collected it.
Are you insane?
I'm not.
What do you mean you gave me my car key?
Auntie, I give you your car key.
Where is my car key?
Auntie, I give you your car key.
What do you mean? You're still telling me you gave me my You think I'm kidding?
You are the one that drive out. That's why you ask the other time you come. Mommy, I'm not lying.
Now come here.
Ah.
Ah. Come here.
Ṣẹ́wà.
What do you mean? Take your uniform out. Ah. Take it out.
That's what I'm doing.
Now remove it.
Okay.
Take it out. Remove your uniform.
Remember, I'm not a baby. You see the way Okay.
Will you shut? Remove your uniform.
But this is not funny.
Remove your uniform. Remove it.
Yes, ẹ má dà mí lórí irú náà.
Remove your uniform.
Kí ló ṣẹlẹ̀?
Yes, no.
Remove it.
I'm doing it.
Take it out.
Mommy.
Ta ló gbé mọ́tò jáde?
She's the one. She's the one. I'm not joking.
You're telling me that I'm lying?
Me.
Now take
like a baby.
Ẹ Ṣẹ́wà, hold it.
Mommy, please.
Ṣẹ́wà. Ṣẹ́wà. Listen, tí Láìtàn bá ṣe, there are so many ways to get him punished. Rather than wípé kó gbé mọ́tò ẹ̀ kúrò nínú compound kó wá bí lọ park ẹ̀ sí. Ẹ́ kó wá máa fìyà jẹ ọmọ ọlọ́mọ pòun ló gbé mọ́tò ẹ̀. Ìgbà wo ló bẹ̀rẹ̀ gbogbo eléyìí?
Mommy, kí lẹ́yìn náà sọ yìí? I have not left this house today. So how come tí mo ṣe lọ gbé mọ́tò mi fún ara mi kúrò nínú ilé tí mo wá ń punish ẹ̀? Mommy, so nǹkan tẹ́yìn náà try àti sọ fún mi sí ni pé ẹ̀yin kò mọ bí mọ́tò mi ṣe kúrò nínú ilé. That's what you're trying to tell me.
I beg your pardon.
Don't beg my pardon, Mommy. Where is my car?
Àṣé màmá tọra mi nígbà tí kì í ṣe pé bóyá ojú dùn mí pé mi mọ̀gbà tó jáde. Mo jókòó síbi òde adágbére fún mi. Ẹ́ Bísí wà níbí nígbà tó ń jáde lọ. Etí àmì ni mo dẹ̀ fi pa tó fi start mọ́tò ẹ̀ níta tó fi drive off. Mo bá ṣe ẹni kò sọ fún mi, mi ò láìkọ̀dọ̀ tó fẹ́ máa fi ìyà jọmọ yìí náà.
Mommy, tí bá dágbére fún yín pé mò ń lọ síbi iṣẹ́, ṣé rí mi nínú mọ́tò ni? Did you see me drive off in the car? Where is my car?
Mi fẹ́ kó fi ìyà jọmọ lọ́mọ ọmọ lọ́mọ ni.
So what is going to happen to my car?
Ìwọ ló gbé mọ́tò ẹ̀ kúrò ní
Mommy, I have not entered this car today. Mommy, I don't want to see that boy in this house again. I don't want to see him in this house. I don't want to see him anywhere around me, and that is it.
Ṣẹ́wà. Ẹ̀dùn náà, ṣé ọmọ ìfẹ́ sọ mí di wèrè ni? Ṣé ọmọ ìfẹ́ yí mi lórí ni? Ibi tí mo jókòó sí ní ìgbà tó ń jáde. Bí sí dúró síbí mò ń bá wí lọ́wọ́ mo bá sọ̀rọ̀. Ó dẹ̀ ó wà bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ dágbére fún mi, mo dẹ̀ fi tẹ́ra mi gbọ́ sí mọ́tò. You will see me in this house o. So abẹ́ta kò ètò kọjá síbi tó bá ṣe àkó wá sọ fún mi kó dẹ̀ jẹ́ ká yanjú ẹ̀ ní. You will see me in this house. Ó tọ́ ló gbọ́ lẹ́nu mi yẹn. You will see me in this house. Àbí kí ni gbogbo eléyìí?
Ọ̀sùn ni.
Orúnkún mi.
Orun òkun ọ ọ̀ ń ronú ẹni tó kù tó lọ rèé gba owó lọ́wọ́ rẹ̀. Dákun mọ́ lọ rèé gbowó olówó mọ́ o. Ṣọ́ ọmọ iye gbèsè tí mo ti fowó san lábúlé yìí? Wò ó, bójú ò bá tì ọ́, ojú ń ti èmi. Kọ́ ọ jókòó ara ẹ̀ jẹ́ ìwọ̀nba owó tí ń fi jẹun sẹ́mi mi tí ìwọ náà ó fi gbádùn ayé rẹ̀ àfi ń sọ gbèsè kiri ni. Ó wá lórun òkun, òrùn ò lè kún ọ.
Wò dákun bọ́lẹ̀ kọ́ sùn ó jẹ́ orun òkun ọ bórun ò bá kún ọ sùn tipátipá. Ọ̀gbọ́n ni. Wọ́n wá gbé ẹ́ ń bẹ̀, wọ́n gbé ọ kalẹ̀ ní ìsìn. Pẹ̀lẹ́ ọnùjú rẹ ọkọ mi, pẹ̀lẹ́ mọ́ sunkún mọ́ ké mọ́ ẹgbẹ́ rẹ lélẹ̀. Má ronú kankan bọ́ ti sùn o.
Move jọ ah.
Mo máa ń sọ fún ètò ń sọ nǹkan lọ́rọ̀, ètò ń sọ nǹkan lọ́rọ̀ rárá. Mẹ́bí mo máa ń sọ fún ọ, ìjọ gbogbo báyìí tó lè, ìjọ kan tó lóhùn. Wo ibi wọ́n ti mú ìfẹ́ nísìn, ọrùn ọwọ́ báyìí ni kì í ṣègùn pa. Ṣe bá mọ́ sọ pé lágbájá òkòwò fún mi o, tàmẹ̀dù òkòwò fún mi o, ṣùgbọ́n ní ìsìn ibi táṣìírí rẹ̀ tún dé, wọn ò lè mú kó sọ pé òun fẹ́ bọ́ọ̀lẹ̀ láéláé.
Lọ́rọ̀ kan báyìí, wọ́n ti múfẹ́ lọ ságọ́ ọlọ́pàá.
Wo wọ́n ti mú un lọ, kódà kò tiẹ̀ lè bọ́ ńbẹ̀.
Ṣùgbọ́n kò fọ́, ọ̀rọ̀ ọ̀hún sì ń rú mi lójú, báwo ló ṣe ṣẹlẹ̀ gan-an?
Yóò dáa fún ọ̀rẹ́ mi. Mebí ìyá àfẹ́ ló rán fẹ́ ń ṣẹ́, wọ́n ní kó lọ rèé ra ta wá. Nífẹ̀ẹ́ bá gbọ́dọ̀ yá Àlàbí lọ o. Nígbà tí èdọ́dọ̀ yá Àlàbí, ó wọlé kò rí èèyàn. Ló bá tún bọ́ta padà níbi ọmọ tí wọ́n á gọ̀dẹ̀, kò mọ̀ pé digun bẹ́ẹ̀ wájú létí ń wò ó, ló bá tún wọlé padà. Owó ilé tí ìyá Àlàbí ti ń tùjọ látijọ́ yìí, ó nífẹ̀ẹ́ lọ rèé kó lábẹ́ ibùsùn ìyá Àlàbí.
Olè ńlá lọmọ ọ̀hún. Ṣùgbọ́n kí ló dé tí Digun ò ṣe dá dúró nígbà tó ń bọ̀ ta?
Wo Digun lòun lọgun rẹ̀, ẹ ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ o. Ó ní ṣùgbọ́n nígbà tóun èwò rárá rà báyìí, ó lóun ò mọ bí ìfẹ́ gbà lọ.
Olórí ibu lọmọ yẹn, ṣebí mo sọ fún ọ. Ṣé o wá rí i? Nísìnyí ẹ̀san á ti mọ̀ pé ẹni tóun fẹ́ fẹ́ olè ni. Iye ẹ̀san ò sì lè gbà kọ́mọ òun fẹ́ lọ kó lóun kígbe làyè bá gbà ọ́.
Wo ọ̀rẹ́ mi, o ò lè mọ bínú mi ti ń dùn tó. Kódà béèyàn gun ẹṣin nínú mi báyìí kò ní kọsẹ̀. Sórí ní ìsìn báyìí, àyè ti wá gbà mí láti fẹ́yìn ju ọkùnrin olólùfẹ́ mi, adé orí mi, gbogbo tó bá wù mí báyìí ní í ṣe fún mi.
Èmi náà rí bẹ́ẹ̀, èmi náà mọ̀ pé onífẹ̀ẹ́ ẹ̀san pọ̀.
Mo nífẹ̀ẹ́ rẹ̀ o, ṣé ìwọ náà mọ̀ pé lẹ́wà?
Ilẹ̀ ó gbìyànjú.
Mo dákun, mo bẹ̀ ọ́ ní ìyá Àlàbí, bá ń dáríjì fẹ́ ẹ. Ọmọdé ò lè mú orí jẹ kó mọ̀ra lọ́wọ́ ni. Ńgbà mo dé àgọ́ ọlọ́pàá, wọ́n ní àwọn ò lè fi ìfẹ́ sílẹ̀, wọ́n ní àfi kó fọwọ́ sí káwọn tó fi lẹ̀, láì rí ọ àwọn ò lè fi lẹ̀. Dákun torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ ọ́. Ọmọ yìí ó ṣe ohun tó kù díẹ̀ káàtó, òun sọ pé ohun tó ṣe dà, àmọ́ ṣáà dákun bá ń dáríjì.
Ìyá àfẹ́, bó o bẹ̀ mí dọ̀tún la mẹ́wàá, n ò ní gbọ́. Kó o fi gbogbo nǹkan bẹ̀ mí, n ò ní gbà. N ní fìfẹ́ lẹ̀ o, n ní fi lẹ̀, àfi bí n bá rówó mi.
Ọ sì mọ̀ pò tí mo wà, ẹ̀hún ò jájòjì sí ọ. Àyíṣe à ń ṣe báyìí láti ń bọ̀rọ̀ wa bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Dákun torí Ọlọ́run. Ó dà wò gbogbo ọ̀nà yìí wòwò rẹ̀ n ó fún ọ, àmọ́ tí ẹ̀jọ́ tí èyí fìfẹ́ lẹ̀ ní ilé ọlọ́pàá náà, dákun, mo fọlọ́run bẹ̀ ọ́.
Ó dà, ojú ní rojú ṣàánú, torí èmi náà bímọ tèmi. Ó mí sí làwọn èèyàn à ń sàn kiri ni, a lè pàdé. Ìdí nù tí ń fi ní kí wọ́n fi ọmọ yín lẹ̀ o. Àmọ́ o, ń gbowó mi o.
Wọ́n fún ọ, wọ́n fún ọ.
Ń gbowó mi o.
Wọ́n fún ọ, wọ́n fún ọ.
Àmọ́ bẹ́ẹ̀ bá wá kọ̀ tẹ́ ẹ̀ fún mi lówó mi, wọ́n ò tuntun gbé.
Wọ́n fún ọ, ọ̀sẹ̀ wọ́n fún ọ.
Wọ́n ò tuntun gbé.
Gbogbo bí mo bá mọ̀ wọ́n wọ̀wọ́ ọ̀hún dé. Kódà bó ṣe kí n lọ rèé ta ohun tí tó kù lára mi, wọ́n ta àwọn okòwò.
Èyí ò tiẹ̀ kan èmi, Kẹ́mi sá ti rówó mi ní tèmi. Kò tó bá wọn. Ẹ ṣé o.
Bó o la ṣe wá ṣe ṣe.
Ẹ mọ́ tí ìyọ̀ lèmi ó pè wọ́n, bí bá ti pè wọ́n lágbẹ̀ẹ́ ọlọ́pàá, wọn ò fọmọ yín lẹ̀ fún yín.
O ṣeun, o kárí.
Owó mi ni kókó.
Àwọn ò fún.
Owó ni o.
Owó.
Owó ni o.
Owó.
Bí n bá rówó mi, wọ́n tún gbé o.
Owó.
Wọ́n ò tán ọmọ yín gbé bí n bá rówó mi o.
Owó.
Ọ̀dà.
Ṣẹwà. Bàtà ìwọ ni bàbá sọ̀rọ̀ kò dá mi lóhùn. Lẹ́sìn kí nǹkan tó tọ́ láti ṣàlàyé fún mi náà. Ó ní wọn kọ́ ló gba owó ₦3 million la máa sọ̀rọ̀ nípa èyí, ₦3 million. Lẹ́sìn ṣé gbogbo kọ́kànbó story tó ń sọ fún mi yẹn, ṣé ò ní kí n sọ fún bàbá ìgbà tó bá dé? Ẹ́ tó bá bí mi lẹ́ẹ̀pẹ́ kan tó ní kí n fi owó ṣe, kí nǹkan tí mo fẹ́ sọ fún náà? Ó ní wọn kọ́ ló gbowó. Orúkọ ta nìyí lórí alert?
Yeah, mommy, mommy, mo understand. I understand the fact pé owó mi ló orúkọ mi ló wà nínú account. But èmi kọ́, èmi kọ́. I've not gone to the bank today. Mommy, mi ò tí dé bank.
Please, please, Shewa, don't patronize me with such story because I won't take it from you. Ibi tó bá kówó sí ni kò sọ fún mi. Àbí kí ni mo pálapàla yìí? Ẹ́ bẹ́ẹ̀ náà ni Tó sì bá bẹ́ẹ̀ fẹ́ tí ò tí ì pé ọjọ́, tí ò tí ì pé oṣù, ó mú yẹn lọ gbé fún ọkùnrin. Wọ́n pa ọmọ ọmọ ọlọ́mọ àgbà tó lọ́mọ ẹ̀kọ́ lẹ́nu iṣẹ́.
Mommy, just trust me. I don't know anything about it. I've not gone to the bank today. I don't understand what is happening. I don't have an idea. Mommy, I do not have an idea of what is happening. I have not gone to the bank today.
Ṣẹwà. Ṣẹwà.
Mommy, I don't know
look at what do you Ọkùnrin tó bá kówó fún kó lọ gbọ́ wá fún mi ní ọwọ́ ẹ̀. Ọkùnrin tó bá kówó fún kó lọ gbọ́ fún mi. You don't have an idea kí ni? Ọ̀rọ̀ ti yé mi. I think I can understand what is happening now. Ó ti ní ọkùnrin wèrè kan tó ń gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n tètè lọ sọ fún. Ṣé wàá lọ sọ fún kọ́ ní màmá ẹ̀ ti wọ̀ ọmọ ẹ lọ́wọ́ lé o kó lọ gbowó padà wá fẹ́ mi o. Àbí kí ni gbogbo pálapàla ìgan ló fẹ́ àmì ní wèrè ni? Ó fẹ́ darúgbó ọmọ ni.
Mommy, Mommy, I understand that you are mad. I know you are angry at me, but Mommy, trust me, I don't know anything about it. I don't have an idea. Mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ọ̀ lọ sí báńkì ṣé ọ. Ok, ta ló gbọ́ ṣé láìkan ṣé ok ṣé orúkọ láìkan tún lélẹ̀ ṣé orúkọ láìkan rè ìyàwó orúkọ ta nìyẹn? Ẹ́ orúkọ ta nìyẹn?
Mi orúkọ mi ló wà ń bẹ bó tèmi kọ́. Mi ló gbọ́ owó.
You won't understand. Lọ́wọ́ owó fún mi níbi tó bá kó owó sí. Mo fún ẹ ní less than an hour kó lọ wọ́ orí ẹ̀ jáde fún mi.
Mommy, I didn't take. Oh God, kí ló ń ṣẹlẹ̀? Gbogbo kí ni yóò yé mi mọ́? I don't even understand what is happening. I've not gotten to the bank. Everything on my head. What is happening in this house? Maybe I just have to run away. I don't know what is happening. Ìwọ Ọlọ́run, irú wàhálà wo lélẹ̀? Ọlọ́run máa sọ mí di burúkú ọmọ. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nínú ilé yìí. A whole lot has happened in this house. If I can recall, like 12 different things, and if not more. What is this? Tí mi kò bá ti ṣe nǹkan tó máa tún bọ̀ 18 million naira. Daddy máa ti lose 2 million naira already. Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ gangan? I will be in the house and the next thing they will say I came somewhere. Mi ò ní jẹun for the whole day and the next thing wọ́n á ní pé mo jẹun. Tó bá ṣẹlẹ̀ wọ́n lọ́n fi hàn mi. What is happening to me?
Ayé, ayé òkun, ayé, ayé òkun, àdìtú, àdìtú lọ̀rọ̀ ayé. Ibi ayé lọ kò yé mi. Ìjì ń jà, afẹ́fẹ́ ń fẹ́.
Èwo ni wàhálà tí
Àdìtú, àdìtú lọ̀rọ̀ ayé. Ló jẹ́ o, lọ̀rọ̀ ayé.
Mami, ó dùn mí, ó dùn mí.
Èmi náà ń wò pé ọmọ tí
Mami, ẹ̀rọ ó dùn mí, ó dùn mí, ó dùn mí, ó dùn mí, ó dùn mí.
Mo mọ̀ pé ọmọ tí mo bí kò kí ń jalè, àmọ́ gbogbo ẹkún wàá rú mi lójú nígbà tó bẹ̀rẹ̀ ẹ́ kò yé mi mọ́.
Ẹ̀wọ̀n ọ̀rọ̀ yìí ti sú mi, ó ti sú mi o. Ẹ tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ mi, má para mi sí i lọ́rùn o.
Ah, jọ nítorí Ọlọ́run ọkọ mi, má parẹ́ sí mi lọ́rùn, máa wá nǹkan ṣe sí i, ṣó ti gbọ́? Máa wá nǹkan ṣe sí i.
Gbogbo ọlọ́mọ máa pèèyàn ló lé mi ò mọ kọ́kọ́ pọ̀ gbogbo nǹkan tó ní pé mo ṣe o.
Mo máa jáde lórí ọ̀rọ̀ ẹ̀ níbi tó gbé dé yìí, ó ti yé mi náà. Jẹ́ ń fi nǹkan pa, jẹ́ ń fi nǹkan pa. Bá ṣe fomi gbóná ṣe yìí ká dẹ̀ mú kíní rọ́ọ̀bù kí n fi sí kí gbogbo ẹ̀ kó dẹ̀.
Bó ṣe jẹ́ nìyẹn mummy o, bó ṣe jẹ́ nìyẹn o.
Ọlọ́run máa ṣàánú mi. Àbí orí wo lè mú sí bẹ́ẹ̀dù báyìí? No wonder. Pásítọ̀, ọ̀rọ̀ tẹ́sán tẹ́ parọ́.
Ti bẹ̀rẹ̀ ọjọ́ ayé ìgbésí ayé mi àtọkọ mi lóòótọ́. Àlọ́lá, àlówó, àní kankan. Ọmọ gan kò sí. Mo fẹ́ lè ka iye ọjọ́ tí wọ́n bá ní kí n kà. Mo lè ka iye ọjọ́ tó jẹ́ wípé oúnjẹ alẹ́ kò bá tá ọ̀sán nínú wa débi tí tọ̀sán fẹ́ bá tàárọ̀. Ṣebí lẹ́nà la jókòó níjọ́ náà lọ ní kí ni mo fẹ́ forúkọ ẹ̀yìn ṣe? Mi ò rántí orúkọ ẹ̀gbọ́n mọ́. Olókàn ṣàdédé wọlé tó ọkọ mi wá tó ní ọmọ kan báyìí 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 nǹkan kan ọkọ mi ti ẹ̀ tẹ̀lé ẹ̀yìn ẹbí ajájọ́ ẹni pé kó máa gbé ọmọ lọ. Mi mọ̀ ṣẹ́ mẹ̀mí yẹn kàn mínísítà sí mẹ̀mí yẹn kàn tọ̀ mí wá ni. Ní bá fi sọ fún ọkọ mi pé rárá o, kó má jẹ́ ká lé ọmọ yìí kúrò lákàtà pé kó jẹ́ ká gbà á. Mo ní à tí wọ́n bá ń wó lọ tó bá pàdé yìí lọ́nà, ṣé bá Yorùbá sọ pé kó ní tí wọ́n padà sílé ni? Kì í kú ṣe pé bóyá mo gbọ́mọ dání tàbí pé bóyá nǹkan kan kò sówó, kò sọ́lá, kò sí nǹkan kan, kò sọ́mọ. Ẹ̀ẹ́dẹ̀ mọ́rọ́ Yorùbá. Nídìílé ọkọ mi kò sórúkọ tí wọ́n ti pè mí tán. Láàárín àdúgbò kan náà nǹkan ó nira fún mi gan nínú ilé láti pọ̀ ọmọ ọlọ́mọ ránṣẹ́. Ẹ́ ṣé ti rí sí ni mo fi ní òkè kán jẹ́ kán gbé ọmọ yẹn fún mi ni mo fi gbà á ni mo fi ń tọ́. Àmọ́ ohun tí mo ṣàkíyèsí tí mi lè gbàgbé láyéláyé pásítọ̀ ni pé nígbà tí Ṣẹwà tó máa gbé ọdún 7, ẹ̀mí yẹn kan sọ fún mi ni mo dẹ̀ bọ́kọ mi sọ làbágbálé làbágbá ọ̀nà wípé ó dáa o, ká tẹ̀ ṣọjọ́ bí fún ọmọ yẹn. Ọjọ́ bí ta ṣe fún yẹn bóyá fi tùṣẹ̀dá ẹni òbí kan ni kò yé mi o. Pásítọ̀, kò tó ọ̀sẹ̀ kẹta, èmi ni mo sọ fún yín sà, mi ì rò pé 21 days ta ṣe birthday ọdún 7 fún Ṣẹwà. Ṣe rí mi ò rírú Ọlọ́run rí o. Contract tí ọkọ mi ò bídìí fún ohun tí ò mọ̀ nípa ẹ̀ rárá rárá, iṣẹ́ tí ò mọ̀ nípa ẹ̀ rárá rárá, bí oríṣi bíi márùn-ún bí kò ṣe wọlé nìyẹn tó ń pè ó ní kí n máa gba òun ò kọ́ lẹ́tà sí bí òun ò mọ àwọn tó ń pè wọ́n. Mo sọ wípé kó ṣáà lọ, ló bá dẹ̀ lọ fún interview bí wọ́n ṣe gbé fọ́kọ mi nìyẹn. Tí ì bá ṣe wípé ìgbà tó yá ṣẹ̀mọ̀ tí àwọn ayé náà rí lẹ̀ ló tó yé wọn wípé kì í ṣe wípé aṣògùn owó, torí pé ṣe ni ọlá ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ní ya owó dé, gbogbo ẹ̀ dé, ọ̀rọ̀ dé, ṣẹ̀mọ̀ kò yé wa láti ìgbà náà bá Ọlọ́run ò dẹ̀ dáwọ́ lórí ṣe dúró. Àmọ́ pásítọ̀, báwo ni mo ṣe fẹ́ di ẹ̀yin mẹ́ta lókun báyìí? Báwo la ṣe fẹ́ pèsè wa kalẹ̀ tá a fẹ́ sọ fún báwa kọ́ ló bí ẹ̀? Ẹnu wo ni mo fẹ́ fi sọ fún Ṣẹwà pé mi kọ́ ni mo bí? Ẹnu wo lọkọ mi fẹ́ fi sọ fún pé òun kọ́ ni bàbá ẹ̀? Ṣọmọ gan tí ẹ máa gbà tó bá believe wa gan? Pásítọ̀, I mean, position wo lẹ rò wípé ọkọ ọmọ yẹn, I mean, báwo lẹ ṣe rò pé ọkọ yẹn mo ṣe máa, báwo lẹ ṣe rò pé ó máa feel bí ìgbà tá a kàn fẹ́ dábàlújẹ́ ọkàn sí ni?
Mummy, ibi tí mò ń sọ̀rọ̀ lọ tẹ̀lé dé yẹn. Ṣé rí àwẹ̀ àti àdúrà tí mo ní ká ṣe 7 days dry fasting yẹn, òun ló ṣe kókó jù. Alágbára lọ́lọ́run, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Mo gbàgbọ́ pé pẹ̀lú àwẹ̀ àti àdúrà yẹn, ìyanu á ṣẹlẹ̀.
Ẹ̀yin lé ní ìsìn, mo ti mu kọfí láàárọ̀ yìí, àmọ́ lágbára Ọlọ́run ní àárọ̀ ọ̀la màá bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́jọ́ 7 yẹn. Mo dẹ̀ jẹ́rìí ọkọ mi, òun náà máa gbà pẹ̀lú mi.
Èmi náà bá yín gbà. Ẹ mummy, ẹ jẹ́ kí á gbàdúrà. Ayérayé Ọlọ́run ìgbàlà wa, ọba tí ń gbénú ìmọ́lẹ̀, Olúwa, a fi ọ̀rọ̀ yìí lé ọ lọ́wọ́, jẹ́ kí ó ṣeé ṣe fún wa o. Nínú àwẹ̀ yìí, fi ògo rẹ hàn.
Ẹ̀sán bí eré bí eré ọ̀rọ̀ yìí mọ̀ ń láwo ni alábàánú mọ̀ ń dẹ̀wù bọ̀. Ṣé bá ti mọ wòrè ọ̀rẹ́ mọ̀ kó láàdá.
Ẹ Ayọ̀, ọ̀rọ̀ náà tójú tójú sú mi, ẹ yé mi rárá. Kán sọ fún un opó lójúmọ́sú bó ń ṣe rí sọ́dọ̀ mi rè yẹn, ẹ yé mi rárá.
Mo rò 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 níbi rò sí ọ̀rẹ́ àti kékeré wa ní ìfẹ́ ńgbà gbogbo ẹ̀ di tírátíra tí ò sí nǹkan kan tí ò sì dáta lójú yẹn, ìfẹ́ ọ̀jalè.
Wo Ayọ̀, èmi mọ̀ sọ fọ ìfẹ́ máa jalè, ìfẹ́ tí èmi fẹ́ èmi jalè ẹ nítorí sọ fọ wọ́n oṣù nǹkan jẹ sọ fọ ọ̀rọ̀ náà ẹ yé mi tó ń dá mi lóye ru dédé ó yé mi dédé pátápátá yóò sàkátà rẹ̀.
Ká ní pé àwa tẹ̀lé láti àgọ́ ọlọ́pàá lọ́sàn-án, kí ló rò pé àwọn ọ̀dọ́ ló bá ṣe fún un? Wo ìjáfara léwu mọ́jà finú rò lè sùn o. Sọgbọ́ bó ti wọ́n ọkọ ọ̀fẹ́ níyàwó sílé bẹ́ẹ̀ náà lọ́jọ́ rẹ tèmi àti kéke ọ̀rẹ́ mi aláṣìírí mi bàbá sì ní tanra wa ìfẹ́ sí èèyàn ó sì èèyàn pọ̀ kò yọ wọn wá já dàbí ẹyẹlé tó ń bónílé jẹ tí ń bónílé mu tí wọ́n á dọjọ́ sòrò tí ń yẹrí jẹ́ àtètè wà wọ́rọ̀ kọfí sádà.
Ayọ̀ ń bá ti dé bójú, ó ti dé bá gbogbo ara. A gbọ́dọ̀ wá àwọn àṣẹ ẹ̀ dandan, ó di dandan.
Ẹ ṣeun o, ẹ ṣeun ẹ̀yin tó láyé. Ẹ̀yin ni wọ́n máa sìn wọn ní fi yín lẹ̀ ń gbà kọ̀ọ̀kan torí Ifá ni wọ́n bọ Ọ̀rúnmìlà ni wọ́n sì dọ́jọ́ kú mi. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ìyá wa o, ṣé bí n bá bá yín sòótọ́ ọ̀rọ̀ ẹ gbọ́?
Màá gbọ́.
Ó dà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹ̀yin lẹ wà ní dúrúdúrú játijàti tí ń ṣẹlẹ̀ sí ìgbésí ayé ọmọdébìnrin?
Èmi?
Ẹ̀yin ni.
Ẹ jọ lọ́nà wo bàbá?
Lọ́nà tó pọ̀ ni o. Ẹ wò, ẹ dákun, níbo ni ìkejì ọmọdébìnrin tẹjọ bí wọn lọ́jọ́ kan náà ń bo lọ́wà, ń bo lẹ́gbẹ̀ẹ́ sí?
Bàbá, èmi nìkan ló bí, àkínṣe méjì o.
Ẹ wò, ẹ dáhùn sọ̀rọ̀ tó sọ ni. Ẹ dáhùn sí kẹ wá fèsì, kẹ parọ́ ńlé awo, kẹ wá gbà páwọn gbarúmọlẹ̀ ọ̀gbárùdùdù láàyè. Ẹ̀yin ẹ̀ sòótọ́rọ̀, bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ̀ sòótọ́rọ̀ níbi tá a dé yìí, níwájú ọ̀gbagadè táwa yìí, ẹ gbà ẹ sòótọ́rọ̀.
Ìbejì ni ẹ́. Èmi pàápàá kọ́ ni mo bí ẹ.
Màámi.
Ẹ wo bàbá, ẹja náà. Ìbejì ni. Èmi kọ́ mo bí, ọmọ ọmọ mi ni. Ọlọ́kọ mi.
Màámi, ara ni mí.
Pẹ̀lẹ́, ó gbádùn.
Ah, ara ni mí o.
Ara ò ní ní ọ́.
Màámi, ẹ dákun, ẹ sábà ń tọ́jú àwọn ọmọ mi. Ẹ bá ń tọ́jú àwọn ìbejì.
Wo dákun, mọ́ sọ méjì lọ́rọ̀ o. Ẹ́ ìwọ lọ tọ́jú ọmọ rẹ, ìwọ lọ bí nǹkan rẹ, ó sì tọ́jú ẹ̀ lójú ẹ̀mí mi ni.
Ẹ má kí kankan ṣe Táyé kan yìí o.
Àní ọmọ sọ̀rọ̀ báwọn oje. Ìwọ ló bí nǹkan rẹ, ó tọ́jú wọn, ó jẹun wọn. Ah, Àwẹ̀lé, wo ọmọ yìí ń ké, dákun dá lóhùn. Àwẹ̀lé, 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 ah, tani pé ẹ gbà mí. Àwẹ̀lé, Àwẹ̀lé, ah, dákun dìde, dìde kó wo àwọn ọmọ rẹ o. Ìwọ ni kó tọ́jú àwọn ọmọ rẹ o. Ah, ọ̀sẹ̀ tó kọjá lọkọ rẹ fòṣọlẹ̀ tó kù, ìwọ náà tún lọ. Àwẹ̀lé. Àmọ́ ìyà yìí pọ̀ nígbà tí mò ń tó àwọn ọmọ yìí, àti jẹun gan ó dọ̀ràn. Èmi ò ní róúnjẹ jẹ, àwọn ọmọ méjèèjì náà ò ní róúnjẹ jẹ, débi wípé ẹlẹ́yà yìí wá pọ̀. Mo máa ṣọ́ ilé onílé tó dáná, máa jí oúnjẹ wọn gbé. Mo rò ó lọ́jọ́ kan wípé bóyá kí n tiẹ̀ pàkan nínú àwọn ọmọ yìí kí wàhálà mi dínkù, ṣùgbọ́n mo tún rò ó wípé mi ò gbọ́dọ̀ fọwọ́ mi pààyàn, àti pọ́mọ ọmọ mi ni. Ìyẹn ni mò ń rò. Tọ́rẹ́ mi kò wá rí wípé ìyà tí mò ń jẹ lórí àwọn ọmọ yìí ó pọ̀, ló bá sọ fún mi wípé ẹnìkan wà, kò ṣe ohun tí ló ń jẹ́, pé wọ́n máa ń kó ọmọ fún wọn, wọ́n máa ń lọ fi wọ́n ṣe ọmọ ọ̀dọ̀. Bí mo ṣe wá kò ṣe ohun tì yẹn, bí mo ṣe wá lọ nìyẹn.
Pẹ̀lẹ́ mọ́ mi o.
Ó jàre.
Gbogbo ọ̀rọ̀ yín pátápátá ni mi gbọ́. Àmọ́ gẹ́gẹ́ bí àwáwí yín ni, ìyẹn ọmọ ní kéré ọ kéré sóhun kà á ṣe lè kó o.
Ẹ wò, dákun, ràn án lọ́wọ́, yóò ṣiṣẹ́ fún ọ. Sórí àgbà ń tara mi, wọn ò gbọ́dọ̀ ṣe wàhálà kí n ṣe wàhálà ọ̀hún kú o. Ah, ó sórí èkejì ń bọ́ bá ti mú lọ, owó iṣẹ́ tí ń bá ń ṣe ń fi rìn kejì rẹ̀ níléèwé. Ohun tí mo fẹ́ ṣe nu o.
Mọ́mí, òun kèmí sọ náà lẹ́sẹ̀ṣẹ̀ fọ́ ni. Ìyẹn ọmọ ní kéré, kèmí bá mú ọ dèkó ọ̀yọ́ ṣèwọ̀ fàkóló.
Òkèrè olówó.
Ó kéré.
Olówó, dákun, ọ ṣe ta fólówó kó o bá ń gbowó. Ọ bá ta fólówó, ń fowó ọ̀hún ń fi tọ́ èkejì rẹ̀. Kò sẹ́nì kankan tó bá ń tà wọ́n.
Kọ́ ní ta.
Kọ́ ta.
Kúkú sí.
Kúkú sí ọ̀kárí.
Mọ́mí, ìmọ̀ pé yín ti dàgbà.
Ọ̀rí mi báwọn wọ́n ti dàgbà.
Ẹ ju mọ̀mọ́ kó bí mi lọ́wọ́ lọ. Èyí jù lọ. Mọ̀mọ́ mi sì ti kú tipẹ́tipẹ́. Ìdí kú tipẹ́tipẹ́. Àmọ́ kì í bá fẹ́ ṣe dáradára, kí n ṣe dójú ẹ̀, kí n yọ̀ lò gbádùn ní nínú ayé ní pẹ́pẹ́pẹ́pẹ́. Kí n kúkú ta àwọn méjèèjì.
Ẹ dákun mọ́ táwọn méjèèjì. Ẹ̀yin gbà ń bá dàgbàdàgbà tí mo dògbò tí mo kú, èwo ni ó wà sinmi? Dákun, ẹyọ kan ni ọba ń ta, kí n rẹ́yọ kan òun sinmi gbà ń bá kú.
Ìsàlẹ̀ lọ́gbọ̀n mọ̀ nìyá kí mi àgbò.
Kí ló dé pé wá?
Mi kì í mọ̀ pẹ́. Ìsáré ìmọ̀ pẹ́.
Ah, mami, ìta kejì mi.
Ìjọ mi kọ ìyá ló pọ̀. Mo kíyà yẹn bá lè dínkù ni. Wàhálà yẹn pọ̀ ni.
Ẹni ọ̀dà ibi tí ọ̀rọ̀ wá dé dúró yìí náà ó sì bá ní kì í tí ì bàjẹ́ torí n tá a bá fi ọ̀bàjẹ́ pátápátá ó ní bá ti ṣe. Ǹjẹ́ ẹ mọ arákùnrin tẹ́ ẹ ta ọmọ fún ni, ẹ sì mọ lémọ̀ náà débi pé ẹ lè wá kàn kẹ́ ẹ lọ gbà kejì rẹ̀ wá?
Mi ò lè tọ́ yín, mi ò mọ̀. Bẹ́ẹ̀ ni, torí mi náà ti gbìyànjú ìgbà tí mi ò rí. Kódà òun ló gbé mi kúrò ní abúlé ibi tí mo wà tí mo fi wá tẹ̀dó síbi.
Ìyẹn yẹn ń dádìí bọ̀. Ẹ ǹjẹ́ yín ò mọ̀ pé ń tálà ìmọ̀kẹ́ yín fi ń ṣe ra ẹ̀ ọ̀pọ̀ ju eléyìí tí wọ́n fi ń ṣe lọ. Ẹ̀yìn àkọsílẹ̀ àti àyẹ̀mọ́tọ̀ wà láàrin àwọn ọmọdébìnrin méjèèjì òun ni wípé ńgbà tí wọ́n bá tó gèrè ọmọ 20 ọdún báyìí, àwọn méjèèjì ò gbọ́dọ̀ yára wọn fún ìṣẹ́jú kan, wọ́n gbọ́dọ̀ jọ máa wà pọ̀ ni. Àmọ́ ńgbà tẹ́yìn ti wá kọ̀ tí wọ́n epo 20 ọdún tí wọn ò sì ríra wọn ni òun lọ́ fa rúdurùdu ìlà yìí ló tẹ́lẹ̀ yìí ń bá fà. Bẹ́ẹ̀ kẹ̀ ní Kẹ́hìndé nẹ̀ lòun náà ń ṣe làálàá káàkiri níbi tó wà lọ́hùn.
Mo dáràn.
Ṣẹ́rí tẹ́ bá wá kọ̀ tẹ́ ẹ̀ wá ẹni tẹ́ tọmọ fún lọ débi páwọn méjèèjì ó fojú kanra wọn, ẹ wo gúdúgbẹ ọjà kékeré lè tẹ́ ń rí.
Ẹ bá ń béèrè ṣé kejì wà láyé kí n mọ, ẹ bá ń béèrè ibi tí wọ́n wà.
Kàṣàkàṣà tẹlẹ̀ tó ju bàbá késekése lọ ní mo sọ bẹ́ẹ̀
Mami, ṣe ti rí kọ́tẹ́ dálẹ̀ báyìí o.
Mi mọ, ìyá ló pọ̀. Ẹ ṣàánú mi, ẹ gbà mí. Ẹ wò, mo mọ̀ pé mo ti fi wàdùwàdù lédà lórí ikọ̀. Gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ wípé ẹ lè fi ràn mí lọ́wọ́, mo ní kẹ́ fi ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ má tààrò ìwà tí mo wù. Ẹ jọ̀ọ́, ẹ ṣàwọlá Ọlọ́run mọ́ mi lára.
Ẹ̀yin ìyá wa, ẹ mẹ́bẹ́ kúkú mọ̀ wípé èmi ò lọ́nà àbáyọ kankan lọ́wọ́. Ẹ fẹ̀kàn tẹ́lẹ̀, ṣebí àwọn onílẹ̀ ti fọ̀nà ẹ̀ wá. Wọ́n nígbà tẹ́ ẹ bá ti rí ọmọ Kẹ́hìndé òun lọ́nà àbáyọ. Ẹ kí wọ́n á tún ní tèmi bẹ̀. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, ọ̀rọ̀ kan wà tí mo máa fi pamọ́ fún yín lọ́jọ́ tẹ́ ẹ wà. Ẹ bẹ́ẹ̀ ni, nítorí ọmọ tó jókòó àyín sí ni. Ẹ kí ló dé tẹ́ ẹ múri ayọ̀ yín ni tẹ́ ẹ tà dànù, tẹ́ ẹ wá kòṣì, tẹ́ ẹ kó mọ́ra, tẹ́ ẹ róró níbi aṣọ? Ẹ kí ló dé?
Kò yé mi.
Kò yé yín. Kódà ẹni ó bá béèrè ọ̀rọ̀ òun náà ló fẹ́ di ẹ̀gbọ́n. Ìdí àti túmọ̀ ni wípé ṣé ẹ rí Táyélolú èjìrẹ́ tẹ́jọ wà ní. Bí èèyàn bá kó gbogbo ayé yìí jọ tó fi sowó, téèyàn wá ju Táyélolú èjìrẹ́ tó jù sínú ẹ̀, kódà ilé ni ó dàrún gún kẹ́yìn. Bẹ́ẹ̀ yẹn bá wọnà yàrá tá a wà yìí tó jẹ́ pé ó jẹ́ kìkìdá owó, ó wá gbé ọmọ Táyélolú èjìrẹ́ ó gbé síbẹ̀. Ẹ wo, owó ni ò lè bá kalẹ̀ o. Léyìí tó túmọ̀ sí wípé àkọ́rí ọlá, àkọ́rí ọlà, àkọ́mọ́ Táíwò yóò sẹ́nẹ́ ní láti bẹ̀rẹ̀ ayé ẹ̀dọ́jọ́ kú ni, yóò ṣe làálàálàálàá kókó jẹ́jẹ́ títí títí tí tí ó fi kú ni, kò lè gbọ́ pa bọ́ bá gbọ́ po báyìí omi lọ́kànlẹ̀ kò lè rówó ní o. Ṣé ẹ wá rí ọmọ Kẹ́hìndé tẹ́ ẹ tàdánù ni, òun gangan ni igi ọlá, òun ni igi ọlà, òun lọ̀rọ̀, òun gangan lajé. Ajé wà lára ẹ̀ bí iṣẹ́ṣẹ́ fún ni, ajé tí ń bá yí ò lóǹkà débi wípé bọ́mọ Kẹ́hìndé bá wà lákàtà yín, eléyìí tẹ́yìn náà ń ṣe làálàá káàkiri yìí ẹ̀ ní ṣe, ẹ máa mówó nú owó lẹ́ẹ̀ máa fi sọ lálẹ́, ẹ máa sọ̀rọ̀. Ẹ kí ló wá dé, kí ló ṣe yín?
Bàbá, ẹ má gbà mí náà ni, torí mo mọ̀ pé àbámọ̀ mi bá má ṣe, mo ti ṣe tán báyìí, ó ti dàpọ̀ mọ́ mi lọ́wọ́. Mi ò jèrè ọmọ. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káwọn èjì rẹ̀ kan tó fòṣọlẹ̀ kan kú. Bí ìbá tẹ̀ rírí ọmọ jẹ, ṣé bí bá dẹ̀ jèrè ọmọ ọmọ? Ẹ gbà mí, ẹ ṣàánú mi bàbá.
Àánú yín ṣe mí, tèmi tí wàá ń ṣàwọn onílẹ̀ báyìí. Ọ̀dà, n ó ṣe nǹkan kan fún yín torí ojú ní rojú ṣàánú. N ó pèsè ọ̀kàkà ẹbọ tí kagún láyà. Ẹnìlẹ́ wàá lọ wá Táyélolú wá, òun ní ó gbẹ̀bọ náà.
Bó bá ti gbé ẹbọ náà, tó bá gbé dórí ta lọ́dọ̀ àwọn ìyá mi ọ̀sẹ̀rìmọ̀fìà, tí wọ́n bá ti gbà tẹ́bọ náà bá fi fìdí kanlẹ̀ pa báyìí, afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kangi oko lára ni, yóò tara ṣàṣàṣàṣà, yóò lọ bá Kẹ́hìndé níbi tó bá wà, yóò ta nídìí, Kẹ́hìndé ọba máa bọ̀ wálé. Ńgbà tí Kẹ́hìndé bá wá dé, ń sọ ọṣẹ kan fún yín. Ọṣẹ tí n bá ṣe fún yín ni òun lẹ́ẹ̀ fi wẹ̀ fún, tí ó wẹ̀ àrùn, tí ó wẹ̀ kú, tí ó wà sí èrí ìdànù kúrò lára. Torí ọmọ tá a bá fagbára fà bẹ́ẹ̀ ni, irú wọn yìí gbádùn, irú wọn ní máa ṣe rádaràdá ń gbà mí, irú wọn ní ṣe kinní sórí bí àwọn ẹyin ọmọ tibí tí ò gbádùn ni, irú wọn ní ṣe làálàá káàkiri ayé rí àwọn ẹ̀hẹ́n. Àmọ́ bẹ́ẹ̀ bá ti fi nìwẹ́, àá yóò yà ju dẹ̀ǹdé lọ. Mo sọ bẹ́ẹ̀.
Ẹ ṣé bàbá.
Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn. Ẹ má jẹ́ ọpẹ́, má jẹ́ ọpẹ́,
Mo ti dé tán. Mo dé tán bàbá.
Tó.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ̀yin aláwùrọ̀ ogun, ẹ̀yin aláwùdọ̀. Gúnúgúnú ẹ̀bá gbọ́dọ̀ bàbá Ìjẹ̀bú.
Ọ̀rọ̀ yìí kọjá òye ènìyàn. Ọ̀rọ̀ yìí kọjá òye ọmọ aráyé. Olúwa nìkan ìwọ lóye. Olúwa nìkan ìwọ ló mọ ohun tẹ̀dá ò mọ̀. Ìwọ ló mọ ohun tènìyàn ò lè sọ. Ó ìṣẹ̀dá mi máma jẹ́ ń jìyà. Ìṣẹ̀dá wa máma já wáyé lásán. Ilé ayé ogun ni, ilé ayé ogun ni. Àfẹ́ni torí ẹni bá kó yọ o, ṣóun ló lè borí ayé.
Mo ti dáríjì yín fún gbogbo nǹkan tí ẹ ṣàlàyé and I'm fine with it. Ní tèmi o, I'm very okay. Dẹ̀bọ̀ mi ò mọ̀ nípa Táíwò.
Màámi, èmi náà ti dáríjì yín. A gbà pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Ṣeun ọkọ mi, èjìrẹ́ òní làdú ọba ogun, wíríwírí lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyẹ́ ẹ̀. Ah, ẹ ṣeun, mo dúpẹ́. N ò ní fi yín ṣàwátì.
Àmín.
Ojú ò mọ̀ ní tì yín.
Àmín.
Ah, gbogbo dáadáa tẹ́ ẹ yàn pé ẹ gbélé ayé ṣe, gbogbo ẹ̀ ni ó tẹ̀ yín lọ́wọ́. Ẹ mọ̀ ní ṣíléyà.
Amen.
Ẹ wò sùnsùn pẹ̀lú gbogbo ohun tí mo ṣe, ẹ sì lẹ foríjì mi. Ah, gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́yin náà bá ṣẹ̀, bàbá lókè ó foríjì yín.
Amen.
Àmín.
Ẹ ṣeun ọkọ mi, n ò ní wá yín tì o.
Àmín. Àmín.
N ò ní wá yín tì.
Àmín.
Ẹ ṣeun.
Ẹ ṣeun gan mọ́ mi. Ẹ̀yin ni ó yẹ ká túbọ̀ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ah ah. Àbí?
Bẹ́ẹ̀ni.
You know, ṣe rí, nítorí pé ẹ̀dá ò rí ọjọ́ ọ̀la ni. Tẹ́dá bá rí ọjọ́ ọ̀la, ẹ̀dá mọ̀ wá hù. Ah, ẹ wo, ẹ lè mọ rírì oore tẹ́ ẹ ṣe ìdílé mi. Tí má ní ká máa sọ oore tẹ́ ẹ ṣe ìdílé mi, tá a bá ń sọ láti àárọ̀ yìí, a lè má parí ẹ̀ tílẹ̀ máa fi ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi ìyẹn sílẹ̀. Kò sí nǹkan méjì tí a fẹ́ máa ṣe èmi àti ìyàwó mi ju pé ká dúpẹ́ lọ́wọ́ yìí pé ẹ ṣe àdúpẹ́ máa.
Ilé nílé àwọn èèyàn rẹ̀. Ẹ jẹ́ kán dára tó wù wọ́n. Ẹ ló wà tí ṣẹ̀sán àtàwọn nìkan ló àwọn ojú méjì yẹn ló ń fira wọn lẹ̀.
Ayé, ayé òkun, ayé, ayé òkun, àdìtú, àdìtú lọ̀rọ̀ ayé. Ibi ayé Jíjà afẹ́fẹ́ ń fẹ́. Àdìtú, àdìtú